Àdìtúláyé, àdìtúláyé, inú ẹ̀dá jìn, ó lé kùrukùru bojú ọjọ́, ẹ̀kọ́ yé mi.
Àsìkò ti tó láti ṣe ohun tó tọ́. Kí ló dé tẹ fi ń hùwà àìbìkítà? Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ẹyẹ tó fò sórí okùn kò jẹ́ kí ara rọ okùn, bẹ́ẹ̀ ni ara rọ adìyẹ?
Ọlọ́ládé. Ọlọ́ládé. What are you saying? Okay. Kí wàá ló fẹ́ kí n ṣe báyìí, ọkọ mi?
Ó yẹ yín, ẹ kàn pretend ni. Máa yí ojú padà sí yín o.
Ọlọ́ládé. Why are you staring?
I miss my dad.
You what? Ọlọ́ládé, but you know your dad is not around. Ó máa tó dé. About 2 days ago ló ṣe kúrò nílé. And he told you he'll be back soon.
Èmi fẹ́ rí daddy mi o. Where is my dad?
Ah. Ẹ wá gbà mí. Ẹ máa tún gbà mí. Ṣé wọ́n ti parọ́ mọ́ mi lọ́wọ́ báyìí? Ọlọ́ládé, your dad is coming home. He promises to be back anytime soon.
When will I see my dad?
Fẹ́ máa pariwo lé mi lórí. Eh? Are you yelling at your mother? Lọ́ládé. Daddy ẹ̀ máa tó dé.
Kí ló táwọn ọ̀gá láwọn báyìí wọ́n lè subscribe blue film? Ó lè ti lè rí kí n tiẹ̀ rí máa Equatorial Guinea. Òun wá fídíò ẹ̀.
Baba Cook. Ẹ káàárọ̀.
Welcome, sir.
Yeah.
Any problem, sir? Ah, okay. Ah, so ẹ má bínú, ẹ mò ń wo news ní kẹ́tọ́ dé, ẹ mọ̀ pọ̀rọ̀ Nàìjíríà nísìn.
Hmm? Kí news ló ń ṣe yìí?
Ẹyin bẹ́ẹ̀ ṣe wọlé lọ́mí gbárí mo tún ẹ̀ ló wá lọ sí Netflix, ló lọ ó gbé Yorùbá jáde. Ẹ má bínú, you are welcome, sir.
It's okay. I was even joking. Yeah, ìyàwó àwọn fọmọ mi kan.
Ah, àti ìràlẹ̀ ní sá. Èmi torí mo gan mo sáré jí, gbogbo nǹkan tó yẹ kí n prepare, mo ti prepare, but mi tí rí madam lẹ́nu ṣẹlẹ̀ pé tí madam ò bá bọ́ sílẹ̀, àmọ́ náà ní bọ́ sílẹ̀. But to be honest, sir, madam ń sùn o. Ah, madam ń sùn gan, especially tẹ́ bá sílé. Even bó ṣe wò pé ní side ibì kan báyìí lọ́ba léńdé, wọ́n máa ń ṣe bọ́ máa rí nípa ẹ̀ sá, máa rí nípa ẹ̀.
So torí pé ẹ ti wá parí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe, ẹsẹ̀ wa ń ròyìn as usual, lẹ́sẹ̀ ní kẹ́ ẹ nọ́ọ̀sẹ̀ síwájú TV, àbí? It's okay. Honey!
Your daddy's back. Daddy ẹ ti dé. Your daddy is back. Babe! Èmi àtọmọ ẹ wà nulẹ̀.
Honey, I'm home. Tomiwa.
I like your outfit.
Thank you. You're welcome.
Tọ́gà bá lọ bá mi tẹ́ tilẹ̀kùn, mo fẹ́ máa wo blue film. Kán lọ bá mi lọ́dọ̀ Equatorial man.
Has been calling. Hello. Yeah. I'm Miriam. Oh, Mr. Right?
Oh, now I remember. Okay. You have a job for me? Thank you so much. Wow. Yes, I won't disappoint. Thank you so much, Mr. Tokunbo. Thank you. Bye. Wow. God.
Báwo ni wọn náà ṣe wá ṣe? Irú mistake wo nìyẹn? This is too near.
Ah, kò dẹ̀ máa mú lóògùn. Ọlọ́run ọba mú lóògùn. I thought I protected myself with everything I used.
Hi. Protect ara ẹ, kò yẹ kó rí báyìí.
Ah!
You thought you protected yourself. Jọ, ọ̀rọ̀ tó sọ nísìn, báwo ló ṣe dún létí ẹ̀ náà? Ah, Kamara, ó ti bímọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ fún bàbá ọ̀tọ̀ọ̀tọ̀. Mo dẹ̀ wá sọ pé o mọ̀ pé o ò lè sọ, o ò lè fọwọ́ ẹ̀ sọ̀yà bóyá àwọn bàbá yẹn ló lọ́mọ. Ó tún lóyún. Nígbà wo sígbà wo? Jọ, ṣé irú ayé yìí kò tí ì sú ẹ ni? Aren't you tired?
No, dúró, ní sùúrù, jẹ́ kí n fún lẹ́sìn. Ẹ̀ jọ, Mariam, ó ṣe lọ sí BBC àbí CNN, better still Al Jazeera, ìyẹn dáa gan. Kó wá mú story ẹ̀ yìí kó lọ tà fún un. O mọ̀ pé ó máa make owó ń di ẹ̀gùn. Since tó mọ story ayé mi so well, ó dẹ̀ tún mọ bó ṣe ń sọ, bó ṣe dùn lẹ́nu ẹ̀. Torí kò yé mi. Anybody ò lè ṣe mistake ni. It could be you too now.
Ẹ nà ó.
Ṣé mo mọ̀ ni? Mo mọ̀ pé boyfriend mi tí kò ní ó máa jẹ́ èèyàn tí ó serious débi pé èèyàn fẹ́ bímọ fún ni. Mistake ni now. Ó dẹ̀ lè wáyé ní at any time. Ó ṣẹlẹ̀ ni.
Ah, àánú yín ló ń ṣe mí o. Torí irú ayé tẹ̀ ń gbé yìí kò ń ṣayé gidi. Kò ń ṣayé gidi. Kẹ́ máa yọ oyún kẹ́ máa.
Ní sùúrù, tó bá máa sọ̀rọ̀, mọ ibi tó fẹ́ face. Torí òun ló nǹkan ṣẹlẹ̀ sí, kì í ṣe mi. Kí ló tó ń kó wa pọ̀?
Ẹ ṣe o fẹ́ kó ṣe máa bú mi lọ ni.
Kí ni ìyàtọ̀ nínú ẹ̀fà àti èjì ẹ̀yin méjèèjì? Ìwọ rẹ̀ ajẹmọ́ ni. Oyún tó ti ṣẹ́ ló ń lọ wájú yẹn. Ọ̀pọ̀lọpọ̀ oyún.
Ìyá ìwọ ló dẹ̀ ń gbọ́. Òun ló ń gbọ́. Ó ní onígbàkúgbà ẹ̀jẹ̀ tó ń kẹ́ tó ń dà lẹ̀.
Mi ò sí in the mood.
Ìyá tó mọ future.
Àánú yín ló ń ṣe mí o. Nítorí ọjọ́ alẹ́. Gbogbo àwọn ẹ̀jẹ̀ tẹ̀ ń ta sílẹ̀ yìí gẹ́gẹ́ bí olórí wa kan, all this blood you are sharing, ẹ̀jẹ̀ wọn ń ké o. Ẹ wo, èmi ti sọ ti tèmi o, tó bá wù yín kẹ́ ẹ change ara yín ló wà ọjọ́ alẹ́ yín.
Pẹ̀lẹ́ o, ìyá ọlọ́jọ́ alẹ́ tó ti rí future. Àṣepọ̀.
Mi sí in the mood.
Àṣepọ̀ ni ẹ kí wàá la máa ṣe sí eléyìí báyìí?
Eléyìí ti dàgbé fún. Mo máa lọ sí hospital àmì máa lọ yọ ọ́.
Àbí ká lọ báyìí ní ká ti pápápá. Ṣáàrọ̀ la lórí pò dání.
Kí ló dé, ṣé wo ló lóyún ni? Ó ṣe jẹ́ ká lọ nísinsìnyí, ká lọ pẹ́pẹ́. Ó tiẹ̀ ní sùúrù fún mi, kémi náà tiẹ̀ mọ́nu pé òkè o, mo fẹ́ lọ ṣẹ́yún.
Ease. Mo máa sìn lọ náà ni mo ṣe rò pé mi ti ready.
Má worry, ó ṣe. Ó ṣe gan.
Isis, ṣe wà pa? Mo fẹ́ place order ni mo ní signature stew yẹn. Ọlọ́ládé, would you eat rice and stew?
Yes.
Yeah. Ẹ jọ̀ọ́, how many minutes ló máa take, because mo ní láti fọ́mọ mi lóúnjẹ. Okay. Ẹ bá mi rider ASAP. Ẹ ṣé. You and this your game.
Babe.
Ọkọ mi.
Mo gbọ́ tí mo place order fún oúnjẹ. And I mean, kí ló dé? Pẹ̀lú gbogbo oúnjẹ tó wà nílé, kí ló dé tó ń place order fún oúnjẹ ní online?
Babe, o mọ nǹkan ni, signature stew lady yẹn ló ń mi jẹ. So, o mọ̀ lẹ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, Oúnjẹ lẹ́yìn àkótó pé kéèyàn kó tó ní another taste entirely. Náà mo ti kọ́ cook títí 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 títí, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀tọ̀ ní taste tó máa ń mú wa. Ó wá mú nǹkan tó fọ́ ni tèmi fún mi bá tó wá try láti sè á wá dàbí ẹni pé ṣé mo wà close to taste yẹn, ṣé mo get ẹ̀, ṣé mo get ẹ̀, mo pé oríṣiríṣi ọwọ́ ni. So ni mo ṣe wò pé wò jẹ́ ká tẹ̀ tó change ẹnu lẹ́nu.
O ṣáà fẹ́ convince me pé oh, you have to do this, but it's okay. No wahala, I'm on your side with this.
Thank you, baby. Mo kàn ní kí n play movie kan ni, but tọmọ ẹ̀ yìí gangan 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 ni mi ò mọ̀. Ah, òun àti games every time, and he's always engrossed with the phone. Mo ti bí ń sìn pé kí ló fẹ́ jẹ, ṣé mo pé kò dá mi lóhùn.
No, kò ní dẹ́ ọ lóhùn ìgbà tó jẹ́ pé ó ní nǹkan tó lẹ́jú mọ́ bẹ́ẹ̀. And look, I've told you, young man, I told you countless times pé ó yẹ kó ní iye hours tó máa fi máa gbé àwọn tabs àti phones ẹ̀ yìí.
Ẹ ṣé mi kí n sọ fún mi, ìwọ kọ́ ló bàjẹ́.
Èmi mo bàjẹ́. So ó gbàgbọ́ ní pé òun fẹ́ new tab kí n má get ẹ̀ fún. Ìwọ ló máa máa check kí ni watch, kí ni time tó máa lò lórí àwọn gadgets yìí. It's very bad for the eyes. Wàhálà mò ń bẹ̀ padà.
Lọ́ládé. Would you listen to your dad?
Ó ti wà absent minded already.
Ẹ jọ̀ọ́, Mr. Lawrence, mo bèrè ibi ló ń pè sá.
Lawrence? Kí ni middle name ẹ?
Akínfẹ́nwá.
Lawrence Akínfẹ́nwá. Kò sẹ́ni tí ń jẹ́ Lawrence.
Ẹ sà, ó ṣeé ṣe kó jẹ́ nickname ẹ̀ wọ́n sí ibi ló ń gbé, mo mọ̀.
Kò sẹ́ni tó wà níbi tí mo kọ ẹ̀ gangan Kò ṣe òṣìṣẹ́ kankan bí èmi ni mo wà níbi iṣẹ́.
Ibi ló ti ń ṣiṣẹ́. Lawrence lorúkọ wọn, Lawrence ẹ̀gbọ́n mi ni wọ́n. Ibi ló ti ń ṣiṣẹ́, ṣé màá mọ ibi tẹ́gbọ́n mi ti ń
A ní òsì Lawrence ń bí.
Èmi mò ń jẹ́ Lawrence. Kí ló yà yín lẹ́nu?
Ìwọ ló jẹ́ Lawrence. Sálọ́sọ ẹ ló kọ dáadáa bẹ́ẹ̀.
Orúkọ wo ló yẹ kán sọ mí?
Bí àgbá bí àká bí
Irọ́, àgbà bí okoko máìkò ni. Ẹ máa ṣiṣẹ́ pẹ̀lú ẹnìbọ̀ tó bá ti wà ní gate, ó máa coordinate rẹ̀ because ẹ máa meet àwọn èèyàn. Àbúrò mi ni.
Mo ẹ ṣe mo sí wá interview ọ̀dà. Ṣé kí n kó ìrùn wájà inú?
Ṣé ó wá ṣẹ́ wá bíbá ilẹ̀ ṣe interview? Má bọ́n tiẹ̀ jáde.
Mo bẹ́ tẹ̀sí fà kú wájú bẹ́ẹ̀. Kọ́lá kẹ̀kẹ́ ṣé òun wọnú ilé lọ ni?
Inú ilé ìbọn ni mo dágbére fún. Ṣé inú ilé làwọ̀ yìí?
Tó bá béèrè for security purpose, mo ní kí n sọ pé ìwọ lọ.
Ó ń ṣiṣẹ́ tọ̀dọ̀ ẹ security tó ń sùn 7:30. Idiot. Ẹ̀yìn kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n, I'm in trouble.
Go to the nearest police station.
Ẹ̀gbọ́n, eléyìí ò ṣòro àwàdà. I'm in the middle of life and death.
Hospital ló máa lọ. Anything middle between the middle of life.
Dá mi.
Okay.
Ẹ wo bí mo ṣe wà yìí. Mo nílò ₦5 million látọ̀dọ̀ yín for me to be alive.
Ṣé kò ní padà já sí ikú báyìí? If I am the only hope tó ní fún 5 million, kò sígbà tí ìrètí wọn lè já sásán. Let me explain. Just 2 days ago, mo lálàá. Mo rí account officer mi lọ́rùn báyìí, ó fi account balance mi hàn mí. Mi ò lówó lọ́rùn. Ayé gangan, I have 93.2 FM, I mean 93.2 kọ́bọ̀ ló wà l'account.
Bọ̀dá mi, bọ̀dá mi, ṣé ẹ fẹ́ sunkún lórí ọ̀rọ̀ mi àbí? Ẹ fẹ́ kọ oró ńlá lẹ dá lórí ọ̀rọ̀ mi? I'm telling you what is hurting me right now. Ọ̀wọ́n tí mo bá tó ìwé, tí mo bá ṣe ìwé travelling, ó ti há, ó dẹ̀ ti lé pẹ̀ mímí. Ẹ̀gbọ́n mi, ṣe fẹ́ kọ́ pa mí ni?
Èmi náà ti sọ fún ẹ from time. Anything tó bá ti lè máa avoid díẹ̀ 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 díẹ̀. Ẹ̀yìn àbúrò bọ́n ṣe ń ṣe rẹ̀ bọ́n ṣe ń ṣe, but you o máa ń fi pé irú àwa yẹn sí àní làákàyè náà sì n tó gbọ́ abáyẹn sí, o ti ń jẹ́ kí n fi pé ìrètí gbogbo family kan ti já sásán because you are the only hope we have. So if you táwa hope lè lórí bá wa hope lórí èmi sí, that means we are hopeless. Kí ló ń pa yín lẹ́kún?
Ṣé kí n tún má rẹ́ ni? Ẹ tètè mò ń tètè mí ni o.
Ẹ̀rín lẹ́rìn abẹ́ǹké.
Sójọ gbé.
Òjò gbé.
Ẹ wo bí téèyàn bá lọ sí police station tó lọ wọ ẹlẹ́wọ̀n ní ọgbà ẹ̀wọ̀n, wọ́n lè fún ní ìṣẹ́jú 5 pé tó bá ti pé time pé wọ́n lò ti tó, so time ti tó, ẹ̀ máa lọ.
Ọ̀rọ̀ dẹ̀lẹ̀ ń sọ, ọ̀rọ̀ tí ò ní làákàyè. Ṣé prison ní bíbáyìí?
Ẹ kí ló fi yàtọ̀?
Ṣé prison àbí mo jọ Portable lójú ẹ rí? Ẹ fẹ́ gbé uniform ẹ̀wọ̀n fún mi? Ṣé mo jọ Portable lójú yín?
Máyì máyì máa ń ké. Kí ni gbọ́ lẹ́kùn?
Àdá fún yín. Ṣe bọ́ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ni?
Ọ̀rẹ́ làjọ jẹ́ fi ṣe work, we are workers friend.
Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ pé tí mi ò bá rí ₦5 million látọ̀dọ̀ wọn, ó lè já síkú fún mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ bóyá wọn máa understand.
5 5 million lọ́dọ̀ ẹ̀?
Yes. 5 million.
Ah, ó yà máa padà já síkú ni. Eléyìí ò ní kọ́bọ̀ lọ, ikú wọlé ahoro bá ń sá òfò sẹ́ni tí ò ní nǹkan àbí ń gbọ́ sọ fún olówó lọ.
Tó bá ní ₦2,000 lọ́wọ́, ó jìnnà èlé mo rò pé pẹ̀lẹ́ o.
Ẹ ṣì ń lọ ẹ̀wọ̀n. Aṣọ àwọn tó ń wa plane tí wọ́n yá tẹ́ ìgbà lọ́wọ́ àwọn dry cleaner àbí ilé ẹ̀kọ́ náà kọ sápá yín lẹ́gbẹ̀ẹ́ lọ́yẹ̀ aṣọ òfurufú, ẹ̀ ń lọ ẹ̀wọ̀n bẹ́ẹ̀ máa fò dẹ́wọ̀n náà ni ẹ̀yin tẹ́sán pé ẹ ṣí gate fún ọ̀kan lẹ́wọ̀n.
Ṣé mo á lọ jí lọ́dọ̀ wọn àbí bọ́sùkọ̀rọ̀ kan ni mo rà?
Òkú mi lẹ́ ń juwọ́ sí lọ́kàn yìí. Ṣé o máa dá kí n ṣáájú yín rọrùn alákejì? Ṣé o máa dákú jẹ́ pé mi tó yẹ kí n sin yín, èyí ni máa padà ṣe ìdàkejì?
Má kí ni à ń discuss? Kí ló ń sọ̀rọ̀ ikú? Kí ló fẹ́ sinmi fún?
Kí ló sọ mọ́ mi? Bẹ́ẹ̀.
Yeah, kí ló ṣe?
Kí ló sọ mọ́ mi?
What's the problem?
Lọ́ládé.
Ah.
Lọ́ládé.
Kí ló ṣe?
Lọ́ládé.
Hello?
Bá mi wò.
Ah. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Hospital, hospital, hospital. Catch me down. Catch me down. Catch me down. Okay, what is it? Bá mi wá sí bá mi wá mi wá mi mọ́tò.
Kí ló wí?
Oh my God. Catch me, catch me. Irú mistake rádaràda wo nìyẹn?
Very silly mistake.
Wọ́n fẹ́ pamọ́ fún mi ni.
Mi ò tiẹ̀ understand. Àní mo sáré pè mo jà ní wọn ni.
Aṣọ fẹ́ pamọ́ fún mi ni.
Kò tiẹ̀ yé mi. Ìwọ lè imagine irú silly mistake yẹn. Torí o lè ojú kòkòrò. Ó manage nǹkan tí ò yẹ kó manage, ó wá ń ṣe oúnjẹ customer méjì papọ̀. Tí mo ti wọ́n ní times without number pé má ṣe ẹja mọ́ oúnjẹ fún mi. Ó ní ìgbà tí ó ṣẹja ń bẹ̀, ó kọ̀ wó pé kò ṣe ọbẹ̀ ẹ pọ̀ sí ìṣẹ́ pé stew ni àwa méjèèjì jọ order fún. Ṣé wọn kì í crave signature stew ni mo crave ẹ̀ ni? Mi ò tiẹ̀ mọ̀ bí a máa ṣe ní pé kíkú kìlọ̀ kọ lọ́wọ́ ẹ̀ nìbọn, ṣé kò ní rí bákan? Just imagine that kind of nonsense.
Àmọ́ tí wọ́n bá tún repeat orúkọ báyìí, if this ever repeats itself, I will make sure they go down for this. They will. Because my make sure pé mo arrest wọn, mo sue wọn proper. What I mean, àtọ́wọ́n mo lè jù báyìí lọ ńkọ́. Kọ́sọ́mà sọ pé mo ò fẹ́ nǹkan, òun á lọ sọ pé ẹ nítorí pé òun ọjà ẹ lódìdí. Gbọ́dọ̀ ti ṣe mọ́ ẹ ṣé kò ti dàpọ̀ ni.
Ó ti dàpọ̀. Má gbà mí. Ọlọ́run má jẹ́ àfojú sunkún ọmọ.
Ah, no, God forbid, God forbid.
But babe.
Yeah.
Ta ni Lọ́ládé fi allergy ìjọ?
I honestly do not know. I've asked myself this question countless times. Pé ibo ló ti rí allergy àìmájẹja? Ìbá wa báyìí, ọmọ ìyá pọmọ ẹja omi ni wá ni. Mọ̀ yẹn bí aláṣẹ kékeré bá ti ń torí wa bomi. Ẹja ní kura. I mean, so I'm wondering where he got this from. Honestly, ìwọ ni mo kàn máa bẹ̀. Ìwọ ni mo máa bẹ̀. You need to pay more attention to my son. Nothing should happen to my son. No. Gbogbo intakes, everything. Ó dàgbé tí wàá di dórí, ó ti ń dórí pé bí even bí ara mi ni àwọn bisikíìtì kankan ká máa wo àwọn nǹkan tí wọ́n fi ń ṣe, ká má lọ jẹ́ pé ẹja wà nù nǹkan tó fi ń ṣe. Mi ò fẹ́ dáràn o, mi ò fẹ́ dáràn o.
Daddy son, èmi ò ṣọmọ ẹnìkan. Àmọ́ tẹ̀ ti sú èmi gan, èmi ìyá ẹ̀ gan-an, mo mọ bí mo ṣe máa ń jẹja sí.
Ń gbọ́dọ̀ wá tí ń gbọ́dọ̀ ti rí tiẹ̀. Ah, ó lágbára o, ó lágbára o. Ah, let me just sáré attend sí mail àwọn guys.
See, Bobby, ẹ dẹ̀ bá mi wá nǹkan ṣe sọ́rọ̀ òwe bọ̀bọ̀ yìí. Ó ti fi mí sí too many problems o. You sounding this way? Okay, so tó bá yẹ pé Naija náà yín wà ní, you will not be sounding this way. Put yourself in his shoes now. Wo o mọ̀ kan, ìwọ àti Díolú, ẹ bá mi wá bó jẹ́ £300 at least kẹ́ fi yọ mí kúrò nínú ewu tí mo wà nínú ẹ báyìí.
Oya, shake it, shake it, shake it. Eh, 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 eh.
Kí ni gbogbo òṣì tẹ́ ń ṣe? Kí ni gbogbo rádaràda náà? By this time of the day. Ẹ̀yin méjèèjì, ẹ ń pariwo, ẹ ń fi ariwo yín disturb gbogbo ará àdúgbò. Kí ni gbogbo òṣì tẹ́ ń ṣe iná?
Ó dẹ̀ ṣe ẹlẹ́yà òun ṣẹ̀sìn. Jọ ará àdúgbò olówó akọ lẹ́tà fún ẹ wípé à ń disturb òun náà, irú rubbish wo lélẹ́yìn náà? Nítorí ẹ̀ ló ṣe wá pa orin mọ́ wa ń dì. Ah, you nonsense wo nìyẹn? Ọpọlọ ẹgbá reverse.
Nínú kí wọn náà join wa ká máa jó ń bíbà yìí, àbí kó rọra sún fún wọn máa fọwọ́ mú kan. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan-an? Ọmọ ó tiẹ̀ mọ̀kọ́ tó bá lè ò tiẹ̀ béèrè lọ́wọ́ wa pé kí ló dé tí wọ́n fi ń dùn, ó dẹ̀ múlù ó mú o pa.
Kamara, Tèmi.
Kí ni?
Ayé burúkú lẹ̀ ń gbé yìí o. Ayé rádaràda. Instead of you kẹ́ wà productive nínú time yìí, ẹ jókòó, ẹ ń mu ọtí, ẹ ń jó, ẹ ń ṣòṣì.
Ah, ṣé mo pé tí n bá sọ̀rọ̀ wá sọ pé mo máa ń sọ̀rọ̀ sọmọ yẹn? Ṣé mo pé tí n bá ń bú sí i, á máa ké. Ẹ torí òun kéké sí òun kéké ayọ̀ olówó inú ẹ̀ ń bí mi, àbí kí ni gbogbo eléyìí gan-an? Ẹ ṣé wọ́n lọ bí wa ni? Ṣé wọ́n máa sọ pé báyìí ni ká ṣe rìnrìn wa? Àbí kí ni gbogbo eléyìí gan-an? Ẹ wọ́n kàn máa ṣe bí kò rẹ̀ mọ́ wálé rí.
Ọlọ́run ibẹ̀ mo ní.
Ó mọ́ wálé rí. Àfi kó máa sọ pé ẹ bá mi cover up, ẹ bá mi cover up, máa san lẹ́ndì. Ẹ́ndì yẹn náà dẹ̀ ni kò wá rí.
Kọ́kọ́ tiẹ̀ bá mi gbé ètò jẹun náà, kò tiẹ̀ ní náà kò ní ìṣe bí ká má jò mọ́ ni ká má ṣe kọ́kọ́ bá ó ti dé ilẹ̀ ó yá ṣíbàgì ṣíbàgì.
Kò tọ́ ni.
Ṣíbàgì bá mi gbé ètò yá tí mi fi ní jó tó fi lè mú rìmọ́ọ̀tù tó mú tó palùmọ́ mi lè bá mi gbé ètò yá.
Ìyá san gbèsè ẹ. Ilé tó jẹ náà ni tó ló máa san ní 110.
Ó wà lára yín. Ẹ̀yin méjèèjì mọ̀ pé I'm a busy woman, so mi ráyè gbogbo nonsense tension yẹn. Mo ní tí mo fẹ́ ṣe nínú ilé.
Gbogbo busy tó ń busy náà kò ní ìtumọ̀. Ó lè jẹun kú. Kí gáàsì má ti.
Ẹlẹ́dàá mi ló máa dáa fún ẹ pẹ̀lú bó ṣe pa kinní mọ́ mi.
Ẹ bá mi ṣe máa san. Kò rówó gáàsì, kò rówó kankan pàlùmọ́yàn lára. Ilẹ̀! Increase the volume kó ní máa fọ́ níbi tó wà kára máa ta. Increase the hair. 200.
Hello, ma'am. Yes, ma'am. Yeah, I am Miriam Bashiru. Yes, I did the whole interior decor. I apologize, ma'am. Yeah, I promise to pay attention to every detail. Yes. I promise it to be flawless. Yes, ma'am. I will show you my plans. Yes. Thank you so much, ma'am. Thank you. Yes, I will show you my plans. I promise to work perfectly on it. Okay, thank you for the opportunity. Thank you. Ṣé o, ṣé o. Ah, Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́. Fún mi níṣẹ́ yìí o. To go a long way, like, kí ni adé nǹkan tó pọ̀. Ah, Ọlọ́run jọ̀ọ́. Ah, mi ò ti ṣe kí ni dáadáa sọ pé ó máa ìwà lẹ́ẹ̀fi pọ̀. Okay. Kí ni problem bọ̀bọ̀ yìí náà? Kí ni problem ẹ̀? Ayé ń ṣe léyìí. Ṣé dandan ni? Hello, Débọ̀. Kí ló ṣẹlẹ̀, please? Mo ti sọ fún ẹ pé kó má disturb mi mọ́, kí ló dé? I'm not interested. Is it too hard for you to understand? Please, I'm very busy. I am very, very busy.
Mariam, ah, kí ló dé?
So ìwọ ló ń dá mi dúró, ìwọ ló ń block mi. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? So ìwọ ni. Kí ló dé tó fi stalk me around?
Mariam, mo dẹ̀ farabalẹ̀ náà.
Farabalẹ̀ fún kí ni?
Ó yẹ kó mọ̀ pé mo love ẹ.
Love ta ni?
I truly love you.
Ìwọ àti ta ni? Níwájú ta ni? Abeg, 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 mo ti sọ fún ẹ. Má tẹ̀lé mi mọ́, má stalk mi mọ́, má pè mí mọ́, má disturb ayé mi. I'm not interested. Excuse me, you're not my type of guy. Ọmọ tí ọmọ sìgá, ọmọ gbogbo ọmọ ṣe ìrọ̀ ṣe rádaràda kiri. Bí mo ṣe ń wọ ẹ̀yọ́ ti máa rí. Mo ti rí, mo rí imprint of married man lára ẹ̀. Please.
Ní sùúrù, tó bá yẹ pé tọ́tí àti sìgá yẹn, mo lè stop torí títí ẹ̀.
Jọ, stop ẹ̀ fún rẹ, jọ. Má disturb ayé mi mọ́. Èmi Mariam Bashiru, I'm not interested. Mi ò lè fẹ́ tètè. Gbogbo love yẹn tètè lọ yọ kúrò nínú mind ẹ̀. Kó dẹ̀ má tẹ̀lé mi mọ́. Ṣùgbọ́n jọ, má disturb ayé mi.
Mariam.
Excuse me.
Mariam.
Má ṣe dá mi lẹ́jọ́, torọ́ mọ ohun tójú mi rí. Má ṣe bá mi jà o, torọ́ mọ ohun tó ṣẹlẹ̀ sí mi. Let me live my life, jẹ́ kí n ṣayé mi. Let me live my life, jẹ́ kí n ṣayé.
Bí ti báwo?
Ọlátòkùnbọ̀. Báàgì tí mo wò yẹn kò jọ wípé ọjọ́ kan ló fẹ́ lọ.
Èmi náà mọ̀ wọ́n sọ ní fún mi, ṣe bí mo kàn déédéé rí wọn tó wá sílé náà ni.
Ẹ tó bá wà nù, ó yẹ kó wá kí wa kó padà ni.
Ẹ but ṣó ti gbàgbé rẹ̀ tán jẹ́ ni? Ẹni tó kù fún mi ní ìyá nìyẹn náà.
Okay.
So if she comes and she didn't, she comes unannounced, fine, wọ́n ti dé, wọ́n ti dé náà. Any day tó máa fẹ́ lò, tó máa ti yá, wọ́n máa lọ.
This is my home.
Our home?
Yes.
Yes, so gẹ́gẹ́ bí mo lè ṣe sọ tẹ́lẹ̀, ẹni tó kù fún mi ní ìyá nìyẹn.
Obìnrin ló nílé.
Òyìnbó náà ni mo sọ, obìnrin ló nílé.
She won't come here without my consent.
Madam, madam, that is my only sister. Hmm? Àwọn náà kù fún mi níyà. And if she wants to come to our younger brother's house, she is free to do that. Okay?
She's free to come stay with us.
Yes.
Are you joking?
Well, ọkọ̀ wà fún visit ni. Àkọ́mọ yọjọ́ lọ́fẹ̀ẹ́ lónìí. Going by that back, but then, má jẹ́ kó understand nǹkan tá a sọ.
Mo lè understand pé tó bá jẹ́ pọ́jọ́ kan lọ́fẹ̀ẹ́ lọ àbọ̀jọ́ méjì, I'm still fine. Tó bá ti ń dijọ́ mẹ́ta, mẹ́rin, ó ti ní mi lára.
Má jẹ́ kára ní ẹ tó bá yẹ pé mọ́mí ẹ ló wà around, ara ò ní ní ẹ jẹ́ kí n lọ. Ah, àǹtí mi, báàgì yín. Ah, jẹ́ kí n mú yín lọ sí yàrá yín.
Ẹ ra àǹtí.
Báwo ni ìyàwó mi?
Yes ma, kí ni kí bá yín sè?
Anything tó bá ní, ó wà okay pẹ̀lú ẹ̀.
Okay. Tókunbọ̀.
Yes.
Tókunbọ̀. Ẹ pẹ̀lẹ́ àǹtí.
Okay dear, o ṣé.
Tókunbọ̀, ṣé nǹkan tí mo sọ yẹn?
A ò kú láyé o, ìṣe ò tán.
Ah, àmàlà àbí?
Mo ń fi pé bí a ká fi yọ̀ sí kí
Àbí máa yí.
Gbé ká gbé ká máa ṣe kì í dùn tí a bá complain báyìí bí pé a máa ká fata bẹ́ńbẹ́ sí.
Ká fowó sí.
Owó jẹ.
Èmi ló fẹ́ lù yìí.
Ìlú ní kíni? Èmi náà ò mọ̀ ta bẹ́ẹ̀ yẹn bọ̀ tí n bá.
Irọ́, irọ́, bẹ́ẹ̀ ni. Èmi ló fẹ́.
Tàbá welcome.
Nígbà tí ò sí nǹkan kan mọ́, kíní ni mo fi ń jẹun.
Fi jẹun. Ẹ ká fowó sí gbà yẹn, èmi ti fi sanwó lé ní mo sanjú wò yìí.
Lóòótọ́. Wọ́n máa ń wá mi kiri.
Èmi náà máa ń pè ní tẹ́tẹ́ lábì, tẹ́tẹ́ lábì.
Wọ́n máa ń wá mi kiri. Má sì dilẹ̀, má sì dilẹ̀.
Mi ìdíwọ́ ìṣe mi.
Ó sì dilẹ̀.
Èmi ò ní ìdí kankan tí mo fẹ́ ṣí sílẹ̀.
Ṣé dandan ni? Ṣé dandan ni? Tó bá fẹ́ bímọ, ní àbúrò mi bímọ náà. Tó bá wọ̀ kankan kó lé wa.
Kí ló ń ṣe wúmà ẹ̀gbọ́n ọ̀gá yìí? Wọ́n operate bí àjẹ́ ni. I don't know. Any yes. Tó bẹ́ẹ̀ pa mí ni.
Wọ́n yìí pàjẹ́ bẹ́ẹ̀.
Báwo ni wọ́n á pàjẹ́?
Ó ní ti bí àwọn ọmọ mi tó bá lọ lóru tó lọ yọjú sí ọ. Ó ní ṣe bí àwọn ọmọ mi.
Ṣé àjẹ́ ni mọ́mí ẹ̀ ni?
Mo sọ wọn sọ pé èèyàn máa ń fi respect pé wọ́n ni.
Ok, máa fi respect pé àjẹ́ ni.
Ah, mo ti gbọ́. Ṣé wọn náà rí ni? Ó yẹ kó yàn ti mọ̀ pé àjẹ́ ni. Àjẹ́ gidi ni.
Tó ti délé báyìí, kò sí peace of mind. Ọkùnrin máa fa wàhálà every time.
Òṣèré òde ijó ni wọ́n máa lu bàtà pa sí.
Okay.
Ariwo náà ló máa pa ní ọtí tí tán bá máa dé. Yọkàn sí ẹ.
Oh, go give up.
But mi ò like my ta tí ò sí wọn bẹ́ẹ̀ Ọlọ́run.
Aláfiṣe.
Kọ́ máa ní everybody la èmi gbọ́n bí wà tó bá ti wà ráńgbà máa ń ṣọ́ra mi ni because kò sẹ́ni tó lè fà, kò sẹ́ni tó lè bá fa wàhálà.
See, ẹ lè understand nǹkan tí mo ń sọ yìí. Tí ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀ ṣe ń fojú wo yìí. I can't go home anymore. Ó ti tó bí ọ̀sẹ̀ 3 sí tí mo ti lọlé kẹ́yìn. See, I just want you guys to help me. Ẹ ṣàánú mi bí 8 million mo gbà lọ́wọ́ ẹ̀. See, wo sí bọ̀bọ̀ tí Ṣọlá ẹ̀ mo ti ẹ̀ fẹ́ kẹ́ bá mi fix kí ẹ̀ tiẹ̀ kúrò mbẹ̀. Ẹ mo fi arrange fún Canada ní Canada ní mo fi mi ò ná nínú apá. Kò ì bọ́ sí. But I am very optimistic ni pé ó máa bọ́ sí. It's a work in progress. Ah, ẹ stop ẹ now. Àníkẹ́ tí ẹ ṣì ràn mí lọ́wọ́, ẹ bá mi raise ẹ̀ náà. Ah, báwo ló ń ṣe báyìí now?
Ọlọ́ládé, what happened? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe mí?
Ṣé ẹ̀ ní ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe? Ọjọ́ ń lọ, bí ọjọ́ ọ̀dẹ̀ ṣe ń lọ ló léwu sí. Ẹ fi èèyàn sínú ìgbèkùn.
What do you mean by mo fi hàn sínú ìgbèkùn?
Ó yé yín, ẹ kàn pretend ni.
Èmi ń pretend.
I swear to God, that man hates me. Ah, woman yìí dey try for me. Oh, try. But my, no. Lórí pé kò bọ̀ pátá mi náà ní gbogbo ẹ̀. Ah, mo ti calculate owó yẹn, I swear. Sure. Wèrè làwọn kan yẹn.
Ah, ah, Mariam. Ah. Mariam. Ah. So ìwọ náà máa ń ṣe bẹ́ẹ̀. Gbogbo drama tó ń ṣe yẹn tó kàn ń díbọ́ lásán ni.
Ayé kan ló wà mẹ́.
Ah, definitely ayé kan ló wà. Ṣọ́ọ̀ṣì ló ń gbé ike. Ah, ó ti dàbẹ̀ ẹ̀. Bámà, ẹ jẹ́ fún mi lọ́tí ẹ̀kọ́ títí wá. Ẹ fún mi ṣọ́ọ̀tì náà o. Ah, ah. Mariam, ṣayé lọ, ayé kan ló wà. Yẹ̀bẹ̀ tọ́pù ẹ̀.
Àṣe.
Ah ah. Ah. Ọgbẹ́ni tí mo mọ̀ jẹ́ dé. Àṣírí ọmọ. Ẹ fún mi ní ṣọ́ọ̀tì. Ah.
Ṣe dáadáa lóde. Pẹ̀lẹ́ rọra máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Ẹ̀rọ lọ́hùn. Rọra pẹ̀lẹ́. Ẹ rọra máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan báyìí. Ẹ ò. Èyí.
Ẹdẹrẹ. In short, ó kù díẹ̀ kí n rò pé bí àbọ̀n sílé yà ni mi rò pé bíbá yìí ni òtún àwọn méjèèjì ta lè ṣerú nǹkan báyìí àti wàhálé. Àbí mo ṣe rójú náà mo kàn ní, ah! Aunty Mariam!
Ah, Holy Mary.
Aunty Mariam! Irọ́ ni o. Ọpẹ́lọpẹ́ aláàánú ẹ lánàá yẹn.
Aláàánú Aláàánú àbí riffraff, dirty boy, goat, smellos that I cannot do anything with tó wù yín wálé mọ́.
Aláàánú.
Holy Mary, queen and more.
Ó máa ó di dandan, ó di dandan. Ó ní bí àwọn hangover yẹn ṣe máa ń múyàn lọ́jọ́ kejì. Ó láwọn ọwọ́ tó máa ń gbé wá bí koríko báwo lórí ẹ̀ ṣe ṣe é.
Bí pọ́nlá kúlà lẹ́yìn lórí àbí. Ẹ pẹ̀lẹ́, ẹlẹ ẹlẹ.
Dìde tí ẹ.
Àti pẹ́tẹ́ tiẹ̀ ti jí sáyé báyìí.
Má wọlé. Èmi máa ṣe tèmi fọlọ́run dìde jẹ́ pẹ̀lẹ́. Orí yẹn sún ẹ̀ àbí? Kò sí yẹn.
Kò gbúdọ̀ má sàn.
Èmi á rìn Àmọ́ bí táwọn ọmọ tiwa náà máa dé.
Èèyàn ọmọ tí yóò bí nìkan báwọn. Orí òní máa san bí ẹni tán lápò láyé lórí ni. Holy Mary.
Ẹ má wọlé, má wọlé, má wọlé. Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ o, sọ́rí o, ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Òun la mi àká bí mo finú tán, jọ̀wọ́ má ṣe dà mí o. Torí àmì àká, torí a ó béèrè rẹ̀ o, ohun gbogbo tàbí lè
Máwo. Mama, mama. Gbàgbé wá à. Ẹ̀hẹ́n. Ẹ̀ o. Àgbo ẹ̀rí. Nǹkan tó máa máa mú leléyìí. Bó wọ ọmọ, nǹkan tó nídìí lélẹ̀. Máa bẹ̀rẹ̀ sí mú yẹn. Jẹ́ sáré bẹ́ẹ̀ mú kọ́pù wá. Ṣé bó wọ ọmọ? Nǹkan tó nídìí fọmọ nìyẹn. Mò ń bọ̀. Ó dẹ̀ lè máa mú bẹ́ẹ̀ náà.
Where you from? What you do? Just a song chasing. What is it?
Babe.
Yeah?
Ọjọ́ wo ni sister ẹ̀ ń lọ?
What kind of question is that? Ìgbà wo ni ẹni tí ó kú fún mi níyà? Ìgbà wo ni mo fẹ́ lé kúrò nílé? Because that's what it sounds like. How do I send my own biological sister out of my own house? I don't understand.
You don't understand what? What is it there that is too hard for you to understand, babe? Ah, it's been 6 weeks of oppression in my own home. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, ṣé wọ́n rán wọn sí mi ni? Wọ́n rán wá kọ́ wá ní mí lára. Ká tó wí ká tó fọ̀, wá ti lanu, wá ti máa ṣe my biological mom, my biological this, my biological that. Spare me.
Are you listening to yourself at all? So it's now a problem pé ẹ̀gbọ́n mi kẹ́ wọ́n káràmásìkí ọ̀rọ̀ wọn, wọ́n ṣe àjò ẹ̀ àjò wa bí o ṣe máa bímọ mi, bí a ṣe máa ní ọmọ mi láyé. So that is a problem. That she went as far as even getting you things to use with her own money. She didn't ask you for the money. She didn't ask me either. Wọ́n mú owó lọ́wọ́ ara wọn. Wọ́n lọ fi ṣe àgbo fún ẹ. Ṣé ọmọ yẹn tó máa spend lórí àgbo yìí?
And how is that my business?
Oh, it's not your business that she's concerned, right?
Ah, jọ, kí ló kàn mí? Ṣé mo rán wọn ṣẹ́ ni?
Ẹnu, ah, God.
Jọ, tó wọ́n bá ní wọn lọ́wọ́, wọn ṣe wábi gbà kọ́ wábi náwó wọn sí. Àwọn oníbàárà tó ń tọrọ bára ọwọ́ abẹ́ náà. Ah, kí ló dé? Mo bímọ kan fún yín, ẹ̀ tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi pé ah, okay o, o tiẹ̀ ti try. Ṣé mi ni mo ń ṣọmọ ni? Ọlọ́run ló ń ṣọmọ and God is never late. Ó máa ṣe at the right time. Àgbẹ̀ nǹkan ló máa ní pé kí n lóyún náà. Ah, kí ló dé? Ẹ má ní mi lára nulẹ̀ mi.
Okay. Babe, what exactly do you want now?
I want her to leave.
You want her to leave?
Yes.
That's impossible. You're not in charge.
Ìwọ ti jáde lọ bọ̀. Tókunbọ̀, ó ti jáde lọ bọ̀. Ṣé rí o? Ṣé rí ọ̀rọ̀ àwọn ọkọ yìí o? Tí bá sọ̀rọ̀ kan sí mi lọ́ máa mú dání sọ̀wọ́ wá níyàn tó ń rúdù sí ìyá ọkọ ẹ̀. Ṣé ọkọ lọ́lọ́run fẹ́ dá mi lóhùn?
Good morning, Jesus. Good morning, Lord. I know you have.
Mouse. Mo rò pé òun bá mi kọrin sínsìn pé ṣé ó bá mi gbé dé ní pọ́tò ni? Yeah, let's go.
Kò lọ́ọ̀bì kankan.
Kí ló ṣẹlẹ̀? Tọ́mọ, kí ló ṣẹlẹ̀ náà?
Ó lè lọ́ọ̀bì kankan.
Kí ló ṣẹlẹ̀? What's with this look now? Kí ló ṣẹlẹ̀?
Ó lọ́ọ̀bì kankan láàárọ̀ iná.
Ó ṣe máa ní mi ò lọ sí anywhere. Mo ti fi òpó ke nígbà tí mo ti ń kọrin tí wọn náà ti gbé yẹn. Definitely it's a good mood. So why are you stopping me from going out now?
Ẹ nà mi ò fẹ́ dá ẹ dá bùkátà ẹ ní, àbí? Ṣé kó máa dákọrin kí n má gbé ni? Anyways, ò ní bírè.
Kí ló tún ṣẹlẹ̀? Tọ́mọ wọn tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀. Kí ló tún ṣẹlẹ̀ láàárọ̀ ìgbà?
Bọ́bọ́, mo sọ fún ẹ pé ọmọ aníbírè ò ní bírè lẹ́ni. Ṣé ò gbọ́ mi ni? Ah, so gbogbo nǹkan tá à ń tiẹ̀ tó bá ti ní kó ṣe báyìí àbí sister ẹ, gbogbo ẹ̀ ṣáá ló fẹ́ máa ṣe. O ò tiẹ̀ mọ̀jú kó máa tẹ̀lé wọn kiri ẹ̀, mommy's boy, ẹ̀ auntie's boy, sister's boy. Bọ́bọ́, nítorí Ọlọ́run, àtìgbà tí sister ẹ ti dénú ilé náà ni ò ti sí peace.
I don't understand what are you driving at now? What exactly are you driving at?
Like you don't know.
No, what? Oh, sọ̀rọ̀ now.
What is what? Sister ẹni kò lọ fẹ́yàwó mi wá. Ó dẹ̀ ń gbọ́ òun kò dẹ̀ gbà lókù, kò dẹ̀ take actions lókù.
Nítorí pé mi àtàntí mi jọ ń sọ̀rọ̀, wọ́n fún mi ládvice pé kí n fẹ́ yàwó mi lé. Ìyẹn ò túmọ̀ sí pé mo máa gba advice tó ń bá fún mi náà. Ọkùnrin ni mí. I will make my decision at the end of the day. So you know, get it all worked out. That's not nice.
Ṣọ́ ara ẹ o. Ṣọ́ ara ẹ o, Tókunbọ̀, ṣọ́ ara ẹ o. Ṣọ́ ara ẹ o. Jẹ́ kí n rọra wà lórí ọwọ́ mi nínú ilé kó má ní mi lára o. Kí ló dé? Ọmọkùnrin kùnrin wàá kúrò nílé láàárọ̀ láàárọ̀ kùtùkùtù, àdìmú ló máa fi ṣe kó tó tún wọnú ilé yìí, ó jẹ́ àwọn aago kékèké kékèké, wọ́n wá ní pé kí n má sọ̀rọ̀. Ìgbà wo ló bẹ̀rẹ̀ wá wèrè yẹn gangan náà? Má fi mi mọ́mọ́ jẹ.
Ìwọ gangan ni problem busy tó fi lóyún. Ìwọ náà imagine láàárọ̀ kùtùkùtù, wàhálà ó tilẹ̀ sí bàfà. Wàhálà tó ń ṣe ti pọ̀ jù. Wàhálà láàárọ̀, wàhálà lọ́sàn-án, wàhálà lálẹ́. Ó fúnra ẹni sinmi, báwo ló ń ṣe fẹ́ dúró lára ẹ̀? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kó tún máa lọ bí iṣẹ́ láàárọ̀ yìí.
Son? Oh.
Ẹ̀yin gangan ni ìdí tẹ́ fi rí ọmọ bí. Ẹ̀yin lẹ ṣe ara yín mọ́.
Ó ṣí ọkọ mi.
Ṣé mo wá? Ọlọ́ládé, èmi ni mo bí ẹ. Lọ́ládé, I bet you.
So?
Brian, you hear that?
Àgbótẹ́gbẹ́ fún mọ́mí ẹgbẹ̀rún lọ́wọ́ wọn, kí ni wọ́n ṣe sí i?
Ẹ gbọ́, madam. Tọ́kùnwá, ìyàwó alárédè, jọ sọ́wọ́n tí mo kọ́ rí wọ̀, ṣé ọmọ mi tí mo ti jáwé? So you want to waste all my efforts? Kí ló ní? Tó bá yà wá sọ pé òlóyún, wàá ní mo gbìyànjú fún ẹ. Ewé tó sọ pé àárọ̀ kùtùkùtùkùtù lóru ni wọ́n ń já. Ṣé ọmọ mi tí mo ti dẹ́kọ̀ọ́ wá fún ẹ? Ah, ọmọ àlè ni ẹ. Bó ṣe wà yẹn, ẹni tó fẹ́ pa olówá, ṣé mi sọ fún ẹ? Ṣé ìyàwó lélẹ̀? Nílé wa wọ́n ṣe wáyé, kò sọ ọlọ́mọ kan Ṣé orí bọ̀dá mi tí mo tẹ̀lé, ọmọ mẹ́jọ ni wọ́n bí. Ṣé o wá rẹ̀ mi, márùn-ún ni mo bí. Ìtọ́ bí tẹ̀lé mi, mẹ́rin ló bí. Ọwọ́ aṣọ òun dọlọ́mọ ẹyọ kan. Ẹ lẹ́ o, madam. A tún gbìyànjú pé ká ẹ bímọ, ẹ fẹ́ bímọ. Ẹ lọ rí. Ẹ kò pọ̀ síbù kò lóyún, ó kì í gbọ́ràn. Ó mọ̀ pé sí gbogbo effort mi lójoojúmọ́. Ó kò pé sí gbogbo effort mi. Ọmọ kékeré inú ẹ ló tún sọ fún ẹ̀yìn. Wà bá mi bẹ̀. Tí wàá padà wà bá mi. Á gbéyàwó ẹ ní, wọ́n á gbéyàwó ní ẹ lórí ṣáà ni. Ìwọ, ó tí mọ̀ kankan, gbogbo àjọ kò sí ni. Mo lọ jẹun.
Ẹnu mi ò lè délé sọ, má ṣe dá mi lẹ́jọ́. Torọ́ mọ tójú mi rí, má ṣe bá mi jà.
Mo rò pé mo ṣọ́ra mi.
Sí mi, let me live my life.
Mo ṣọ́ra mi.
Jẹ́ kí n ṣayé mi, let me live my life. Jẹ́ kí n ṣayé mi, let me live my life, oh. Jọ̀ọ́ jẹ́ kí n ṣayé mi, let me live my life, oh yeah. Jọ̀ọ́ jẹ́ kí n ṣayé mi. Ohun ojú mi ti rí, ẹnu mi ò lè sọ láyé. Ohun mo pàdé lájò, ẹ̀mí ò lè délé sọ. Let me live my life, oh. Jẹ́ kí n ṣayé mi. Let me live my life, oh yeah. Jẹ́ kí n ṣayé mi. Kùrukùru bójú ọjọ́. Kùrukùru bójú ọjọ́. Ohun tó ló bá sí rè kò tún lè rí ìta mọ́ o. Bánú sọ, wọ́n lè báyọ̀ sọ. Ìtúláyé, ìtúláyé, inú ẹ̀rọ dín, ó lè kùrukùru bójú ọjọ́. Àtúnbọ̀tán láyé yìí o, ó ń lọ síwájú ní. What goes around must surely comes around. Before you do anything in life, please think about the aftermath.
So please, do you have an idea of anywhere I can get sauce here?
Hmm?
Sauce, I mean sauce, I need sauce.
Oh, ẹgbẹ́ ò clear. Ọjọ́ sọ tí a fi ń gégi. Èwo lọ fẹ́ sọ gangan?
I mean sauce, sauce.
Stocking.
Mm-mm. Talking kọ́. Talk out ni.
Stocking is stocking.
Mo ní sauce, sauce, sauce. Like, okay, now báwo lè sound sí yín pé ẹ̀ ń ṣe security mi báyìí? Ṣé ẹ gbọ́ òyìnbó rárá ni?
Kí èmi gbọ́ òyìnbó. Bí n ṣe ní gbọ́ òyìnbó. Ṣé kí ni wàá ṣe Haúsá ni mo sọ ní wọ́n fi gbà mí síbi iṣẹ́?
Ẹ gbọ́ òyìnbó?
Mo dáadáa.
Mi ò gbọ́ òyìnbó lẹ́nu ẹ rí ni, how come?
I'm a school start. I'm a second dropout primary six.
Primary six let drop out.
Yes.
Wow.
Yes.
That's absurd. Wow. Báwo lẹ ń cope? How is life treating you?
How? Ah? Ṣé látijọ́ ta jọ gbé lé o rí how to communicate mi?
Eh?
Ẹ ṣe very well. Kọ́mọ orí mo ti communicate rí.
Okay, communicate by.
Ah! Ọmọ yóò ti ẹ̀ bá.
Like bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, àwọn tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wa méjèèjì máa jọ wèrè because ọ̀rọ̀ wa ò bára mu. Èmi ń sọ nǹkan mi like nǹkan mi lẹ̀ ń sọ ẹ̀dẹ̀ pé onígbó ẹni tó bá fẹ́ fún ẹ̀ problem kó jókòó láàrin onígbó méjì. Ìkan máa sọ̀rọ̀ kó mọ̀, ìkan máa sọ̀rọ̀ NEPA. At the end of the world tó bá wà mí ló máa fi pé báwo ló ní brain problem. You understand? Like
Ẹ̀kẹ́ ṣé wọ́n fẹ́ máa rọ́ọ̀nù mi ni àbí báwo? Wọ́n fẹ́ máa wọnú mi.
mi ìran ni n tí mò ń try láti sọ ni pé it's possible you have problem recently because àwọn ọ̀gá they discussing on your issue that you soon leave this place. You understand? And that is you have to buckle up. You understand? You buckle up in the area of English.
Bọ́kù yẹ mọ ṣé o kò bá mọ tí mo ń ṣe. Mo ń ṣe bọ́kù ṣé kò mọ tọmọ ẹgbẹ́ kòtò ní bọ́kù. Ó rìn bọ́kù àwọn kíní bàtà tí wọ́n sì máa fi ṣe bàkà ní bàtà mi dé ní bọ́kù láì ní. Wọ́n máa ní kó dé báyìí. Kò ní àbá rẹ̀ ń fẹ́ bọ́kù lọ sọ́sọ́ kòtò ẹ̀kọ́ lé ló ń jẹ bẹ́ẹ̀.
Ó ti bọ́. Ṣé nǹkan tí mo bí kà náà ọbẹ̀ ọbẹ̀ ọbẹ̀.
Ṣàbòsí gba kúlà.
Orí yín yóò dáa.
Ṣàbòsí gba kúlà.
Bàbá yín ní ṣàbòsí.
Mo ti rojú ọ̀rẹ́ ilé ọbẹ̀ jóná. Ẹ̀ gbà fúnra o. Lọ mú pé èkó náà ní lọ wá sẹ́sì báyìí. Màá máa lọ bí èdè kéde. Lágbára mi.
Ṣo fẹ́ lé mi kúrò nínú ilé bàbá ẹ ni?
Ó yẹ kẹ́ dúpẹ́ wípé mi sọ the main reason tẹ́ fi rí ọmọ bí.
Shush your mouth. Gbé ẹnu ẹ sọ́hùn. Lọ́ládé, ibo ló ti rí gbogbo wa pálapàla tó ń wí?
Can you stop pretending, Mom? You know exactly what I mean. You know exactly what I mean.
What do you mean? What do you mean? Lọ́ládé! Ṣé o realize pé ìyá tó bí ẹ ló ń sọ̀rọ̀ sí ẹni àwa?
So what? So what? So what? I'm playing. Don't disturb me.
Ní ẹ̀mí náà. Lọ́ládé. Ah, ẹ gbà mí. Kí ló ń ṣẹlẹ̀?
Your fear exactly what is in your mind. Tẹ́ fi rí ọmọ bí.
Shut up!
But I'm still giving you time and it's ticking. And it's ticking, tick tock, tick tock.
My own time is ticking. My time is ticking. Lẹ́nu ọmọ 9. Lẹ́nu ọmọ tí mo bí. Now drop that phone. Drop that phone and go to your room. Now! Lọ́ládé, would you listen to your mom? Ṣé wọ́n kọ́ ni mo bá wí? Mo ní kó lọ sínú yàrá ẹ̀.
I don't want peace. I want problem. Always.
Ah, àṣegbére o.
Ṣé mo lóyún lóòótọ́? Ṣé mo lóyún lóòótọ́ ni? But mo lọ after morning pills lọ́jọ́ yẹn just to be sure. Mi mọ̀ bóyá nǹkan kan ṣẹlẹ̀ lóòótọ́, but Débọ̀ ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàárín wa. Èmi gan wá sure tí èyí mi báyìí. Àbí torí mo ovulate ni? No, I'm not sure. I can't be pregnant. I can't. I need to get a test done. Where's my bag?
Ah, ẹ kú lẹ́ o.
Ẹ káàbọ̀.
How are you, darling?
Jọ. Jọ! Bolo tí ń bọ̀.
For crying out loud, you and I know that ibi iṣẹ́ ni mo ti ń bọ̀ now.
You and I know that what?
Ó mọ̀ pé ibi iṣẹ́ ni mo ti ń bọ̀.
Èmi ò mọ̀ pé ibi iṣẹ́ ló ti ń bọ̀ torí ibi iṣẹ́ tí ẹ̀gbọ́n lèmi gan ti dé tí mi ò bá ẹ̀.
Ó dẹ̀ rò pé ó ṣeé ṣe kó jẹ́ pé mo ya ibì kan bí mo ṣe kúrò níbi iṣẹ́ yẹn.
Oh, ó yá ibì kan without my consent.
Should I have informed you?
Obviously, as your wife.
No. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ nílé ló jẹ́ concern ẹ̀, not my workplace. I'm an adult.
So everything tó bá ṣẹlẹ̀ níbi iṣẹ́ mi, it's my business, it's my concern, not yours.
It's your business, it's your concern.
Yes, no. Báwo ló ń ṣe báyìí now? Báwo ló ń ṣe báyìí? I don't like what you're doing.
Tokunbo, what are you saying?
I'm saying that you're giving me trouble, too much of it.
That I don't have the right to come to your office at any time.
I am not saying that. I am saying that stop accusing me. Stop wanting to know every of my movements. It's not right. And besides, tó bá fẹ́ mọ̀ bọ́sẹ̀, ṣé bó ṣe kó ṣe bèrè lọ́wọ́ ọkọ ẹ̀yin bí bó ṣe wọnú lé territory àlọ́ ẹ̀kẹ́ fi. I mean, I'm expecting that I come into this house and I make peace of mind. You're meant to be my peace of mind, but ó dà pé dàkejì ló ń jẹ́ fún mi. It's unfair.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, ibi tó ti ń bọ̀ ni kò sọ. Ṣé gbogbo òyìnbó tó ń sọ kò bá mi lé rárá rárá? Ibo ló ti ń bọ̀? Tó bá fẹ́ peace, wá ṣàlàyé ibi tó ti ń bọ̀.
Are you expect me to explain to you in this manner?
Báwo ló ṣe wá yẹ kó explain fún mi?
What you're supposed to do is, ó yẹ kó gba bag lọ́wọ́ mi, ọkọ mi, báwo ni, I hope you're not too stressed. Pẹ̀lẹ́rìn, take me into the shower, bathe me, pamper me, let me have my food and ask me all of these questions. That's how good wife behaves.
Pẹ̀lẹ́ o, Ọlọ́ládé mi Àkànní. Ó mọ̀ pé wọ́n jẹ́ ọmọ tí mo bínú, tí màá máa bọ́ sókè, tí màá máa wẹ̀ fún, tí màá máa bọ́ pants nídìí. Jọ nítorí Ọlọ́run, ibi tó ti ń bọ̀ ni kò explain fún mi. Máì kí n bínú o.
It's obvious you want trouble, but it's fine. I'm going to avoid it. I have to leave. Mo fẹ́ lọ freshen up. Can I do that at least?
Bọ̀bọ̀ ewé ojú mi ò kí ń nísinmi, ò lè nísinmi nulẹ̀.
Wọ́n ṣépè fún mi nìyẹn náà. Wọ́n ṣépè fún mi nìyẹn o. You don't, I mean, is this what a good wife does? You know, please, let me just, oh God. So, Tomiwa, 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 mi ò fẹ́ wàhálà.
Bọ̀bọ̀, padà síbi tó Padà síbi tó ti ń bọ̀.
Mi ò fẹ́ wàhálà. Mi ò fẹ́ wàhálà ẹ̀. But what do you want from me? What exactly do you want from me?
Àgbàyà òṣì, òyìnbó òṣì ló máa máa sọ.
You know what?
Where are you going? Tókunbọ̀! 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 Àlọ́ tiẹ̀ àbọ̀. Mo tún tilẹ̀kùn ní tó.
Hello, Miss Miriam.
Hi.
Are you okay?
Yeah, I'm fine.
You don't look okay.
I'm fine.
You sound. What's this? Oh, you're pregnant. What's your name? Wow, congratulations. Ah, this is good news.
You know, I'm not supposed to be pregnant.
What are you talking about?
I have been very careful. I mean, I'm a good girl. How could this happen to me?
Right. Nǹkan kan ò yé mi báyìí. Is it that you're not ready for this? Is it that ó fún ó sọ fẹ́ni tó lóyún, ó sọ pé òun gbà? Kí ló ṣẹlẹ̀ gangan náà? I'd like to know if you don't mind sharing.
It's a long story.
I'm all ears.
Okay. A few weeks ago, I lost a contract. And that left me so devastated. And I happened to make a mistake. I don't know what happened. You know, it was a very pathetic situation for me because I believed I was going to win the contract. Which a mistake. This and this. No.
It's okay. Okay.
Thank you so much, Mr. Tokunbo.
It's okay, Miss Miriam.
Yeah.
So this is your place, right?
Yeah.
Okay. I want to beg of you, please. Hmm? Má rojú. Ṣùgbọ́n God will take control. Ọlọ́run kọ́ ẹ̀ mọ́ ṣe. All right? Promise you have a good night.
Okay. Thank you so much.
So have a good night, okay? Yeah, bye.
Thanks for the ride.
You're welcome.
Jọ, ìgbà wo ló fẹ́ sọ fún wa? Kí ni ìtumọ̀ ilé ìjọ? Ẹ ṣàlàyé.
Kamara, you invaded my privacy.
Má tiẹ̀ even change topic rárá. Nǹkan tó bí ẹni kò sọ. Don't try to change the topic at all. Tó bá dẹ̀ yá ń sìn báyìí, ọ̀rọ̀ wa ló máa mú sẹ́nu, àwa la mọ̀ ṣe, àwa ló ní ìṣekúṣe, àwa ló nírìnkùnrin. So o lè máa ṣe lè.
Àṣọ òǹdọ́gbọ́n. Òǹdọ́gbọ́n, ó wá fọ̀ wá ṣe camouflage, àwa máa wá dàbí ọmọ àsásì sùsì. Àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé, wọ́n wá dàbí ọmọ Ọlọ́run.
Kamara, please. Like seriously, guys, I'm an adult. Mi ò owe yín ní any explanation.
Ó wá ti jẹ́ kájọ mọ̀ pé kankan náà lájọ wà àgbà kò sí jà ṣọ́ọ̀ṣì ṣàdúrà sàmì kọ́ni kí lóyún tó wá pretend.
Àbí ìwọ ló sọ lè sọ́ǹsì pé adult nìyẹn.
Àwọn wá dàbí ọmọ wàlẹ̀ àsúrì. Àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, ìwọ dàbí ọmọ Ọlọ́run.
Ó filẹ̀ kó tó ṣojú funfun bí àṣàrò China.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Sọ́bọ̀rọ̀ ẹ̀bọ́n tí onífújì ayé àtijọ́ wo nǹkan náà. Ẹ wà wá yẹn láàdáa.
Ẹ
Iye tí ẹgbọ́n wá worse. Ó ń ṣe pamọ́. Jọ mélòó ló ti yọ o? Sọ fún wa mélòó ló ti yọ?
ó yẹ kó rí ẹ báyìí kó máa sá.
Wàá ti yọ tó 20. Ó yẹ kára ti fún èmi náà.
Tó bá rí ẹ.
Gbà tójú ẹ̀ ti máa ń funfun, ó ní táìmù tójú ẹ̀ máa ń funfun, gbogbo ìgbà yẹn ló ti máa yọ, ó ń funfun, ó máa yọ. Tí n bá lè kà dáadáa, mo notice time yẹn tó sọ fún wa pé ó dà pé cream òun ṣe ṣẹkúṣẹ. Á ti ṣe tó 50.
Mo rántí, mo rántí, mo rántí, mo rántí.
Wọ́n ti ṣe tó 50. Tí wọ́n máa dáa, ṣe bí tàbá ìlà ṣídìí ara wa sí.
Ó yẹ kó fún mi fóònù nọ́mbà mọ́ mi ẹ̀ ni mo fẹ́ pè wọ́n, mo fẹ́ kó sọmọ lọ́bí.
Yóò àríbo
Wọ́n bímọ, ó máa ń wọn bímọ.
orí kan náà.
Kí nìkan náà, wọ́n kàn kì í sí wọ́n kàn yọ. Òun ló ti ṣọ́ọ̀kì yẹn. Ó ti ṣọ́ọ̀kì àjọba.
Tó bá dẹ̀ yà ń ti bá wa, àwa lọmọ burúkú lélẹ̀, àbó ló fẹ́ bí second Jesus fún wa lélẹ̀ yìí.
Kò lè yẹ ọmọ yìí o, ọmọ yìí pẹ̀lú nǹkan tó fojú mi rí nílé tó dàbẹ̀ ni pé kò ní da yìí. Máa fojú ẹ̀ rí nǹkan ni ó dẹ̀ máa gbà lọ.
Ojú ẹ̀ máa yẹ padà bó ní o mọ nǹkan kan, orí nǹkan náà, olóyún ẹyẹ.
Olóyún! Olóyún! Ilé yóò lóyún!
Hello? Yeah, no, mi ò sí nílé, mi ò sí nílé. Ìyá yìí tún ti bẹ̀rẹ̀. I honestly do not know. Bí mo ṣe ń wọlé báyìí pẹ̀lú bó ṣe rẹ̀ mí tó, wàhálà lè gbé kò mí láyà. Ó ń bẹ̀rẹ̀ pé ibo lèmi ti ń bọ̀, òun ti yà lọ́fíìsì mi tẹ́lẹ̀, òun ò rí mi lọ́fíìsì tó ibo lèmi lọ, and all that that I owe her explanation and all. What is so okay? I mean, you don't do this to your husband. Oh, fi mí lọ́kàn balẹ̀, and this is not nice at all. She was almost getting physical because when, okay, fine, let me go freshen up and we'll probably talk about this later, but eléyìí kan àfi bẹ́ẹ̀ ni pé ready láti jà, èṣù yẹn kàn wọnú ẹ̀ big time. Mo kàn wá sí bar kan ni, so yeah, I'm in a lounge actually, yeah. No, àmì ò lè padà sílé o. No, not tonight, not tonight. Tí bá padà sílé, ó máa fi fún mi wàhálà ni, don't you get? Mi ò fẹ́ wàhálà, ọlọ́mọ yẹn kí n dáràn. Yes, the best I can do is just to kí n pa èṣù ẹ̀. Okay. Màá pè ẹ́ tí n bá ṣetán sí, I'll just get a room around and just sleep in an hotel, yeah. But sure, kò sí wàhálà. Baba, I beg, I beg. No worry, we'll talk about them tomorrow. I can't go back home. Honestly, I can't. I can't. I'm sorry. Take care, ma'am.
No, okay. I don't want to commit suicide.
Wait, wait. You know what? Don't be hard on yourself. Just hold on. I'm coming right in.
Hello, Miriam.
Hi, Tokunbo. I don't want to commit suicide.
What? Kí ló ṣẹlẹ̀? You know what? You know what? Just hold, no, hold on, hold on, hold on. Kò tí ì le tó báyẹn. Kò tí ì le tó báyẹn. You don't have to be hard on yourself. Come on, you tried. Ọlọ́run ló máa ń jẹ́ kí gbogbo nǹkan work now. You don't have to be like this. You know what? You know what? Just hold on. Mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ sìn. Just mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Olúwa làwọn lélẹ̀. Barman, you know what? I'll be right back, please. Ọ̀gá, ó dẹ́rù bà mí gan, honestly. Ṣé òun ló ti wá sọ pé tí gbogbo ojú ti wú báyìí? You need to take it easy on yourself. You need to. It's okay.
Àwọn ọ̀rẹ́ mi, wọ́n fi mí ṣẹ̀sín gan. Wọ́n ṣe yẹ̀yẹ́ mi. Ah, sí ìsìnkú tó pọ̀ jù. This is too much for me.
Look, look, let me tell you the truth. Lọ sọ kọ́kọ́ fún ẹ. Nítorí pé ó fi ayé ẹ gbà wọ́n ni. Ó rò bí wọ́n ṣe ta sí ẹ yẹn. Tó bá rí pé kò move ẹ, they will stop. But nígbà tó ti rí pé ìwọ náà react sí làwọn náà ṣe continue. And in all fairness to most friends, tábà ní ká wò dáadáa, most ọ̀rẹ́ ló máa ń ṣerú ẹ̀. Kò dẹ̀ ṣe pé wọn ò mean well fún ẹ. But then, the moment you start reacting to it, they will continue saying it. Besides, the both of you, I mean, all of you are not the same. You all are not the same. So you need to focus on yourself and ensure that your wellness matters to you.
You know, Tokunbo, I was too perfect to have fallen for whoever did this to me. Ṣerú plan tí mo ní fálẹ́ ayé mi lélẹ̀.
Kò sẹ́ni tó ní irú plan báyìí fún ilé ayé wọn. The sincere truth is, Ọlọ́run nìkan lọ́lọ́kọ̀ tó ń wá ayé wa. Ibi tó bá dẹ̀ wá sí náà la máa wá. We can't decide our own fate. And besides, talking about being perfect, no one is perfect. I mean, no one is perfect. We can only try. But about gbìyànjú, you do your best and leave the rest. So at this point of your life, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. You don't need to cry over spilled milk. Come out, okay, why did it happen? What's next? You've gotten to the bridge now. Crossing it is the next thing that you have to do. Hmm? You really have to take it easy with yourself, okay? Hmm?
Okay.
It's okay now.
Thank you.
No, wait, wait. You know, I'm actually very sorry. As much as I really want to do this, unfortunately, mi ò rò pé mo máa lè ṣe. Nítorí pé kò lẹ́tọ̀ọ́ fún ọmọ Oòduà kan láti sábàlẹ̀ oyún olóyún. I'm sorry.
I'm sorry. I shouldn't have initiated this in the first place.
No. It's not your fault. I feel the same way you feel too. Ó jẹ́ pé circumstances tó surround ẹni ò jẹ́ kí n lè ṣe ìfẹ́ inú mi. Left for me, I would have just picked you up the ground and slammed you up the bed, spread your legs and have something nice with you. Mo fẹ́ ṣe ìlérí kan fún ẹ. Máa ṣe bàbá fún ọmọ tó wà náà. Má dẹ̀ tọ́jú ẹ̀yin méjèèjì.
Thank you.
That's a promise.
Thank you.
Ṣé wàá dúró tì mí lálẹ́?
Yes. I'll stay with you.
Thank you.
Ẹ ń sá lọ. Ẹ̀gbọ́n tí ń pọ̀ jù o. Ó ti ń pọ̀ jù o, mi láìkí ẹ o. Tẹ́ bá rí visa ṣe, ẹ kówó mi fún mi náà. Àbí torí pé ẹ tí wò mí pé mo jẹ́ pé mi lè sọ̀rọ̀. Ẹ má lọ ṣe wèrè mo láwọn eruku lẹ́yìn tó máa ṣí fún yín o.
Ṣọlá, mi ò géyàn ẹ̀ kéré, mi ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe iṣẹ́ yìí, iṣẹ́ yìí náà mò ń ṣe fún wọn kan, mi ò mọ bí tí ẹ ṣe rí báyìí ni. Ẹ jọ̀ọ́.
Ríbi tí báwo?
Ok.
Kí story lẹ́jàre. Ojoojúmọ́ story, story, same thing, same thing. Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ dáwọ́ mi padà. Àwọn máa ṣe kinní ẹ̀ fún yín, ẹ má lọ máa wò ó pé mo gentle o.
Àwọn máa ṣe kinní ẹ̀ fún ẹ. Àwọn máa ṣe kinní ẹ̀ fún ẹ.
Ṣọlá, fún mi ní 3 weeks.
Mr. Canada.
Hello.
Ẹ mò ń sọ fún ẹ pé mò ń ṣeré.
Wetin dey worry you now? 001 dey talk, you dey stand. Give ground! Go down!
Bros.
Sọ fún ẹ náà.
Ẹni kọ́ fún mi 3 weeks. 3 weeks.
Swam, I die etí ẹ o.
Yes, sir.
Oh, one, make I give am one.
Abeg, leave.
Yeah, ẹ má bínú sir, ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́ sir.
Mr. Canada.
Yes, sir.
O lè gba 8 meter.
Yes, sir.
O lè jókòó lé bẹ́ẹ̀.
That one agree.
Yeah, 3 weeks, sir. Yeah, ah.
Alá.
Yes, sir.
Tó bá ti ju ọ̀sẹ̀ 3 yẹn lọ.
Yes, sir.
Dead ni.
Yes, sir. Yeah, eh? Yes, sir.
Kò sí nǹkan bẹ́ẹ̀ o.
Èmi rèé sir, ìdọ̀bálẹ̀ mi rèé sir.
Give am one.
Yes, sir.
Make I brush am. E go better for you.
Na idán boy o.
3 weeks.
Mo ní 3 weeks. Mo mọ ilé ẹ̀, mo mọ ilé ẹ̀, mo mọ ilé àwọn family ẹ̀. Kò sí tó rìn sí tí mi ìdá mọ̀.
Make I give am
O kò gba 8 meter. O lè jókòó lé lórí.
Sí, okay, ìwọ ló máa ń jẹ àbí? O ti rí ní mùmú àbí? Odidi 8 meter. O dẹ̀ save ẹ̀.
Bàbá náà ti kò sí nǹkan kan, fóònù mi kan ló wà mí. Fóònù mi ò rà, mo ti ní tipẹ́, mo rà tipẹ́. No, Fendi kan wọ́n fún mi ní gift ni. Gift ni ọjọ́ birthday lọ fún mi. Bàbá mi. Yé! Ah, yé!
Gbóhùn ẹ̀, ikú ẹ̀ lórí ẹ̀.
Mo rí, mo rí, yá, yé, mo rí o, mo rí, mo rí. Mo rí.
Ẹ má wọrí, mo mọ ilé family ẹ̀, mo mọ gbogbo tó rìn sí òde ẹ sílẹ̀.
Yeah, after 3 weeks.
3 weeks.
Tó bá ti san owó yẹn. See, we don see, we know your family.
Yeah.
We know where you dey stay.
Yes, sir. Yes, sir.
You hear me?
Yes, sir. Yes, sir. All correct, sir. Very correct.
Oya, kiss down.
Hey, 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 ẹ jọ̀ọ́.
Lie down flat.
Lẹ́yìn 3 weeks, mo gbọ́. Yes.
Oya, run. Fati.
Hey.
Irú wàhálà wo rè báyìí for God's sake? Kí ni irú wàhálà wo rè báyìí?
Ẹ́ mo ní. Ṣé màá wá dáa kí má jẹ́ sí mi tọwọ́ ẹgbẹ̀rún wà lákejì? Ẹ̀gbọ́n, my life is in danger. Mi ò rí bí wọ̀ sí. Bó tiẹ̀ jẹ́ bí tẹ̀yìn wọ̀ sí báyìí kí tiẹ̀ bá yín manage for the time being. Mo ní láti ọ̀dọ̀ yín nìkan ló ṣe fún mi. Àìjẹ́ bí ó máa já síkú.
Àwọn lines ẹ̀ máa ń le. Irú ilé tó sọ ń sìn pé ṣó dáa kí má jẹ́ sí tọwọ́ ẹ̀gbọ́n ẹ̀rọ ọ̀run. Ṣé mi mo fẹ́ pa ẹ̀ ni? Ṣé mi ni gbogbo ohun tó ń ṣe ẹ̀yìn sí ṣe òkè ìgbà tó jáde ọwọ́ mi ló bá ń bẹ̀? At least ó mọ àwọn tẹ́jọ́ ń fa nǹkan kan. I am not involved. If I have solution, ó mọ̀ pé mi ní hesitate láti provide it, but my hands are tight. Nílé tí mo wà, àwọn ọ̀gá náà, iṣẹ́ oúnjẹ tó ń gbà mí fún mi ìfẹ́ kọjá àyà mi rárá. Wọ́n gbà mí fún oúnjẹ, màá mú ẹ wá sí bíbá. How do I explain pé mo mú yàn wọlé?
Wọ́n ní láti mọ̀. Bó jẹ́ kí n nọ̀rọ̀ báyìí kí n fi sùn, mi ò mind. Ẹ̀gbọ́n, it's about my life. My life is important. Ẹ ṣàánú mi. As long as it is about my life, ẹ jọ̀ọ́, ẹ kàn gbà mí síbí kí n kàn manage for a while, for the time being.
Ibi tí mo ń wọ̀ sí, ṣé mo jáde ẹ ni?
Tí máa wọnú ilé ẹ̀ lọ sùn, wọn ò ní rí mi ni. Kí lẹ fẹ́?
Ọ̀rẹ́ mi, mo fẹ́ bá sọ̀rọ̀.
Yes, sir.
Ó lè jẹ́ àbúrò ẹ̀ bá ti wàyà àti dẹ̀bi.
Yes, sir.
Nígbà mo ti rí ọ pé ẹni tá a jọ iṣẹ́ tí wọ́n ti jábúrò ẹ̀.
Ẹ ṣeun wọn sà, nǹkan tí mo sọ fún ọ náà nìyẹn ni pé irú bẹ́ẹ̀ ọ̀dọ̀ tí náà ń sìn ìbò jẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo wa lè jọ wà ń bẹ̀ ká kọ̀ manage just for the time being.
Ọ̀rẹ́ dẹbí, ó yá.
Gbogbo ohun tó ń sọ pátápátá mo gbọ́. So tọ́rọ̀ bá ti délẹ̀ báyìí, solution lè máa wà.
Exactly. Bó ẹ wo á dà fún yín. Ọ̀dọ́ yẹn tó wá sùn, ó tó wá àwọn mẹ́ta péré yà lè sùn bẹ́ẹ̀.
Tó ti yọjú wo bẹ̀rí ni ilé ọdẹ.
Ó tóbi from the structure, ó tóbi.
Ìwọ ń wò ní ẹrù tó kún bẹ́ẹ̀, ẹrù ló wà bẹ́ẹ̀. N tó ṣẹlẹ̀ ni pé èmi tèmi náà wà gbà sí ọdẹ. Táwọn ọmọ inú mi ń sùn tí mò ń sọ wọn. Ọgbọ́n lèmi náà dá, kò síbi tí mo fẹ́ sùn ni. Mo mọ̀ pé wọ́n máa rí ibi sùn tí ló fi mọ̀. Ìwọ náà lọ wá iṣẹ́ tó lè máa sùn bẹ́ẹ̀. Láwọn iṣẹ́ ibi tí èèyàn máa sùn. Tó bá lè ṣiṣẹ́ ọdẹ, you can go mortuary or apply. Wọ́n sì gbà ọ́. Wọ́n bá ti sọ, ó máa sọ òkú àsọmọ́jú, ó máa gbowó, ó tún máa rí ibi sùn. Kò ní gbogbo eléyìí tó fi ń tọrọ, òun ò lè gbà ọ́. Ohun tó gbà ṣiṣẹ́, wọ́n ń pọn mọ́gbèmọ́gbè, mọ́gbèmọ́gbè náà tún fẹ́ máa pọn gbá. Kò lè gbà ọ́. So go and okay, keep it up and find your way.
Ṣe pé làkàyè kú jẹ?
Kí ló rí?
Ọ̀kan kò sọ pé ẹ̀ ní. Number one, as a security person, ó yẹ kẹ́ máa monitor nǹkan nígbà yìí, máa gbé ẹnu síbà, ẹ máa lu ẹnu, ẹ máa lu ẹnu kiri báyìí ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá dá sí nǹkan kan tí mo mọ̀ kẹ́ dá sí dáadáa. Ẹ wá fẹ́ ba ọgbẹ̀jẹ̀ ní èjọ́ mọ́ ẹ̀. Ajẹ́rọ ẹ̀yìn lẹ bírú ẹ̀ abẹnilábúrò. Ẹ wá sọ pé dòun lé ìrètí tó kù fún láyé fún ni pé kó lọ wáṣẹ́ sí mọ́ṣúárì, àbí àmọ̀ràn náà lẹ́ ń gbà yẹn. Ní agbára Ọlọ́run, gbogbo àwọn tó pawọ́ léyìn lọ́bẹ̀ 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 láti ìran kìíní dé ìran keje, bí bábù ṣe fi wọ́n gégùn yẹn, Ọlọ́run bá mi wáṣẹ mọ́ṣúárì fún wọn. Gbogbo mọ́ṣúárì tó bá ń dé láyé, wọ́n máa gbà wọ́n ní lágbọ̀.
Tí kò sí kọ̀kọ̀ sọ sọmọ pé mi sẹ́pẹ̀ ni.
Ok, ìpè ní.
Sọ fún mi gbé mi rí ni.
Èpè ní.
Irọ́ ni sẹ́ mọ́túárì gbogbo èèyàn máa family.
Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ ní láti jà. Èmi mo lọ̀rọ̀, ẹ má jẹ́ kó fàjà láàárín.
Ẹkún yẹn tó ń sun ẹ ló ń fún mi ní emotion.
It's alright.
Mo ń wọ emotional, mi ń pẹ́ wọ emotional.
Ẹ ṣé sà.
Dà ìmọ̀ràn yín dà.
Ẹ mọ̀ wọlé lọ́kọ́ máa lọ sùn. Ẹ máa lọ sùn, máa lọ sùn bí tó.
Nǹkan now ó dùn pé kọ́kọ́ ṣe ìsìn gbígbà tó fẹ́ gbàṣẹ lọ mi ni.
Ẹ̀gbọ́n mi. Yes, sir.
Security bóyá wà àgbàlagbà ó ní èké tó jẹ́ pé wà ń síbọ̀ mo máa ṣọ́ mi báyìí sí.
Ẹ sà lè ṣọ́ wọn, àwọn náà wọn like wọn. Bóyá time táwọn bá ti sun, èmi àjọ wọlé kó tó jí màá ti lọ.
Ṣé báyìí wà àwa ta jẹ́ Nigerians, a máa kàn ń bẹ̀rù ni, tá a bá bẹ̀rù.
So lọ́rọ̀ kan báyìí, ẹ lè help àbúrò yín?
Kì í ṣe pé mi lè help ẹ, ta ni mo ní? Mi ò ní. Then bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, something comes to my mind, bọ́ ẹ̀rí kí n lè ṣe. I remember the last time tí mo lọ Porto Novo, ẹni tí mo wá lọ mi ò rí. Police station mo lọ síbẹ̀, mo dẹ̀ lọ sọ ibẹ̀, mo sùn 3 days mo fi ń sùn. Now you go to the nearest police station, lọ sọ nǹkan tó ṣẹlẹ̀, report ara ẹ ní counter. Wọn ní tiẹ̀ mọ́, you no go to cell, wàá wà lẹ́yìn counter, wàá máa two things lọ́wọ́ máa ṣe: they will give you accommodation and security. Àwọn èèyàn lè lọ báyìí nínú police station, they máa gbóúnjẹ wá, feeding, which is the three things, basic three things to need.
So àṣẹgbọ́n mi, inú yín máa dùn tẹ́ bá gbọ́n pé yín counter mo wà.
Tó bá jẹ́ pé o máa save lẹ́yìn counter, àyàbábù ikú ẹ̀ ní ò ní ohun mi, Ọlọ́run má jẹ́ ń gbọ́ kú ẹ̀ lásìkò táwa yìí.
Tí ó bá ṣe ń pẹ́ gbọ́n mi ṣẹ̀jẹ̀, ó yẹ kí n mọ nǹkan tí màá sọ sí i. Bọ́ inú òṣòjọ́ ọ̀rọ̀. Ṣé gbọ́? Ẹ ṣé gan.
Ọlọ́run àṣọ. Má bàa géètì tèmi jẹ́. Ojú kọlu géètì. Ẹ ó ya wèrè díẹ̀ o. Àbúrò rẹ ń sá fún àwọn èèyàn kó má bàa fọlọ́pàá mú. Ìwọ wá ní kó máa lọ sùn police station, kó gbéra ẹ̀ lọ, kó fara ẹ̀ fọlọ́pàá. Ó yẹ sẹ́gbọ̀n gidi, ó dájú bí ọ̀sẹ̀ ni o.
Ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ọmọ olówó ni?
Ìsẹ́yìn precisely.
Ok, nǹkan náà máa sọ pé orò wà ní oríkì yẹn.
Ẹ òru ọmọ ẹbẹ dímọ̀ kọ.
Orò yẹn náà máa fi léyìn lé. Orò ẹbẹ díẹ̀ ọ̀nà máa fi léyìn bí. Ẹ mọ reason pé why I am a madman o, but mo ń tọ́jú wèrè mi sí kitchen.
Ok, ó better.
You understand? So anytime tí bá need ẹ̀ máa ń warm mi, máa ń boil mi, máa ń fry mi.
Ó better. Ó better.
Kò sí wèrè tẹ́wá dọ́dọ̀ mi tí ẹ̀ I have them in variety.
Láwọn wèrè oríṣiríṣi bó ṣe tọ́jú ẹ̀sìn kìí sìn ẹ̀ lọ́dà tó bá dẹnu géètì Ó máa jáde, ó ń lọ sọ́jà yẹn.
Ẹ ṣe. Ó ń lọ ọjà ni.
Wèrè tó bá ti wọjà ọ̀gbádùn mọ́.
Ṣé rí, mo fẹ́ bẹ̀ yín ni lẹ́yìn ìsìn, ẹ má dá sọ̀rọ̀.
Tọ́mọ ẹ bá ń tiwa.
Anything tó bá jọmọ́ tó family mi, ẹ má dá sí.
Ọ̀dà, mo ti gbọ́, mo ti gbọ́. Ọlọ́run bá yẹn lú ẹ. Èmi náà gbógun family yẹn pọ̀ dé. Ọmọ yẹn sì ń sun ẹkún kíkorò. Ẹ tó bá jẹ́gbọ̀n gidi ni ó lè fira ẹ yáwó, my brother. Torí àbúrò ẹ, wọ́n lọ dúró lọ́dọ̀ àwọn oní òpè, wọ́n mú 5 by 7 picture lọ, wọ́n á yà ẹ́. Àwọn kọ́mílì láńtà wọ́n á fún ẹ lówó.
Sorry.
Ẹ lọ́kọ mi, ó dẹ̀ jọ máa bọ̀ nílé. Wọ́n ti miss ẹ. Ọmọ ẹ náà dẹ̀ ti miss ẹ. Ìwọ náà mọ̀ tó bá ti dọ̀rọ̀ bàbá ìbáyìí, "I miss my dad, I miss my dad," kinní kan, my daddy here and there ni. Ó really ń bother mi gan. A ní kó má bínú. Ah. Ṣe ti sún mi ọlọ́.
Mommy, ọjọ́ ẹkún yìí ò tí dé. Mommy, you brought this on yourself.
Àbọ̀ pààrọ̀ ọmọ fún mi lọ́sibítù. Lọ́ládé, what are you saying to me?
Ẹ má rọ̀rí, ó máa tó yé yín.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Miriam, you're so lucky. Wo bó ṣe ń glow. Àfi bẹ́ẹ̀ ni pé oyún tá a máa ń rí iná kọ́ ni tó yẹ pé ẹlòmíì máa ní báyìí.
Ada.
See the way you're shining. Tọkọ inú ṣe ń pè é ní mẹ́sàn-án mẹ́wàá tó bí ah oyún màmá wù mí ní Ọlọ́run.
Ẹ à ń ní, à ń ní, à ń jù nù ni.
Ẹ ní tí ẹ rí.
À ń ní, à ń ní. Ó wù àwa náà káwa náà ká lóyún báyìí. Ẹ ìbá àwọn ọkùnrin tá à ń bá pàdé ni. Ìwọ náà ṣàkókò mọ ti Bídèmí. Tó yẹ pé gbà tó wà ní South Africa, àjọ ń kọ̀ là ń ṣe dáadáa o. Ó rí mi o, fídíò call o. Gbà tó dé, kí ló sọ? Ó ní mo ti pupa jù. Dọ́lápọ̀ SPPP ni, ó ní genotype. Ẹnu ẹ̀ mo ti gbọ́ pé genotype SP wà. Kó ṣàfi lé mi lọ ní. Ẹ gbogbo àwọn ọkùnrin wọn ya wèrè gan. Ebi ìbọn náà ló tútù sọ náà tó ní ẹ. Ìwọ ṣe mọ̀ pé ọmọ mi ní ẹ, ọmọ náà lèmi, iná àtomi ò papọ̀. Kọ́sípọ́sí ṣáà ti fẹ́ fìyàn lẹ̀. Wọ́n á rí nǹkan sọ. Ó wà wá náà.
Ẹ wo, ẹ̀yin girls, kò sí nǹkan tó lọ́run lè ṣe. Tọ̀dọ̀ yín náà máa dé.
Àmín o.
Ọkọ gidi. But the only way tẹ́lẹ̀ fi rọ́kọ gidi náà ni kẹ́ fi gbogbo ìwà yìí sílẹ̀. Tí mo pé ẹ ti ń change, but ẹ gbọ́dọ̀ ṣe dáadáa. You have to live your truth. Tẹ́ bá ti lè gbélé ayé gidi, ẹ mọ̀ tẹ́ fi gbogbo àwọn ìwà ọmọ tí.
Wo kàn ní luck ni, baby. You're just blessed because ah ah.
Àbí mo tẹ gbọ́ wọ́n ní pé ká máa wo DM wa, àbí ká ti ká bẹ̀rẹ̀ gbogbo social media ká máa wo DM, ká máa check.
Àwa tí ẹ máa wọlé, àwa máa ṣe private lesson wa lọ́tọ̀ bí tá a bá ti fẹ́ gbọ́rọ̀ wa gbà báyìí a máa mọ̀.
Kamara, Temi, the only rule of life is live your truth, at least decently. Ọkọ gidi máa wà.
Word.
Ẹ ṣé ọ̀rẹ́ mi, ẹ ṣé kó tọ́jú mi. Thank you for being there for me.
You're welcome.
Thank you so much.
Bọ́ mi ò dá sí ń jọ yẹn náà. Mi ò dá sí i.
Kí n tó fún mi jọ yẹn náà ni mo fi sínú drink ẹ̀, ó dẹ̀ mú. Ó kàn bẹ̀rẹ̀ sí ní urge fún sex, ó wà ọ́ ní. Mo rò pé kí n má take advantage ẹ̀ kí n gbé lọ́lé. Gbàtà máa fi wọlé, mo kàn rí pé ó kàn ń lọ́ mọ́ mi, ó kàn ń kiss mi, ó ń ṣe gbogbo ẹ̀. Bí mi náà ṣe wò rárá rárá ni mo rí pé kò séèyàn kankan lé. Mo ṣáwèrè sí wèrè nìyẹn.
Ẹ ṣáwèrè sí wèrè. Tí mo ti fún yín gbogbo nǹkan ẹ lo nylon ẹ lẹ́ni tẹ́lẹ̀ ṣáwèrè sí wèrè. Ẹ̀yin lẹ́lọ́mọ ni ẹ máa lò bẹ́ẹ̀ ni. Ah, kí lẹ wá fẹ́ ṣe báyìí?
Láíláí yẹ nǹkan tó sọ yìí máa yẹn bá sọ mọ́. Ṣé nǹkan tó sọ sí báyìí, ṣé ọgbọ́dọ̀ máa bẹ gbọ́n ta? Jọ ẹni lẹ́ni tó ṣèwé fún mi, tó ṣèwé pé pẹ̀lú ọmọ mẹ́ta, ṣé tó bá gbọ́ nǹkan tó sọ yìí sí báyìí, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí mi àtàwọn ọmọ? Ó fẹ́ kí n fi tẹ̀mí kó bá àwọn ọmọ ọlọ́mọ ni. Láíláí yẹ nǹkan tó sọ yìí máa yẹn bá sọ mọ́ o. And again, ibi tá a ti sọ yìí náà ni kò ẹ̀ ń tì. Ó gbọ́.
Kí lẹ máa ṣe báyìí sìn? Wetin you come do now?
Sórí bó ṣe wà yín sìn, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Tó bá ń bọ̀ báyìí, máa gbá bí ni. Kò sọ̀rọ̀ mímí àti òlè àlè pàdé mọ́, àlè cross path mọ́.
Oya na.
Ṣó ń lọ àbó lọ kí drop ẹ?
Make you dey go now.
Hello.
Hi, Tokunbo.
My beautiful baby. How are you?
I missed you.
Uh-uh. Ṣé o lè miss mi tó bí mi ṣe miss ẹ ṣá?
Mo miss ẹ gan.
Oh, sure.
More than you can ever think of.
Okay, if you say so. Wá, ọmọ mi kọ́.
Mo sì ti wá gbé láàárọ̀ ìjọ.
Wọ́n tún ti wá gbé. Wọ́n tún ti wá gbé inú tiwọn náà dẹ̀ nù. Ipò rẹ̀ yàn tó máa ràn ẹ́ lọ́wọ́.
Ah, no.
But mo ti sọ fún ẹ o, mo ti sọ fún ẹ, tó bá ti fi ìpè bí àpò need help, sọ fún mi so that I can get you one. I can even get you three if you want.
Mi ò sọ fún responsibility mi at all. In fact, Tẹ́mi àti Kamara gan wọn jẹ́ kí n mọ̀ bóyá mo ti bímọ.
Eh, it's okay, no problem. Èmi náà bí mo ti ṣe wá gbé yẹn, tèmi náà bá ti ń kúrò sí, màá lọ sọ́dọ̀ mọ́ sí, èmi náà lọ gbé nǹkan mi. Yes, if possible, bí a máa ra ìró, màá dẹ̀ ra ọjà tí mo máa sún máa yà tí mo máa gbé nǹkan mi. But then the only thing that I need to be, I máa need láti extradize oúnjẹ ọmọ mi tó wà láyé ẹ̀, màá dẹ̀ gbé sínú because mi máa feed ọmọ mi.
You're so naughty.
Am I?
Thank you.
Thank you too.
Thank you for all you do.
What are you thanking me for? Thanking me for carrying out my responsibility. And guess what? You're giving me so much peace. So it's my duty to give you peace in return. Thank you. Ó wù mí láti kẹ̀yìn ẹ ságbà.
Feeling is mutual.
What you think, baby? Come on.
Àwọn fún mi. Wọ́n gbé fún mi. Yeah. No, no. I'm good with this now. She understand. Definitely. Ṣé àwọn olóúnjẹ rẹ̀ owó yẹn náà pọ̀ báyẹn náà? 5M náà ni. Kọ́kọ́ tó jẹ. Máa pè é padà. Máa pè é padà.
Ah, Tọ̀bíwá, má jẹ́ kí ṣùgbọ́n ẹ̀ náà.
Mi ò ní fine.
Tọ̀bíwá, má jẹ́ kí ṣùgbọ́n ẹ̀, kí ni gbogbo lẹ́yìn náà?
Mi ò ní
What all this for? Tọ̀bíwá, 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 Tọ̀bíwá.
Máa pa ẹ́.
Tọ̀bíwá, Tọ̀bíwá, ò ní gbogbo lè. Honestly, ò ní gbogbo, ò ní gbogbo lè náà. Tọ̀bíwá, kí ni gbogbo lè náà?
Tó bá ti ṣú ọ̀fọ̀ ẹ̀kọ́ dúró
fún mi. Kò ṣú ọ̀fọ̀ mi, mi ò lè dúró. Mi ò lè dúró.
Dúró dè mí.
Ẹ bá dìbò, ẹ bá dìbò, ẹ bá dìbò, ẹ bá dìbò, ẹ bá dìbò.
Padà báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ má, ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká máa ṣe sùn lórí ọ̀rọ̀ oníjàdé. Madam, ẹ jọ̀ọ́ tó ọlọ́, ẹ má jẹ́ ká gbé sùn láyé. Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́ ọ̀gá ẹnu ẹ ṣe sùn. Madam, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ bẹ̀lẹ̀, mọ̀ bẹ̀lẹ̀. Ọ̀gá.
Yínká.
Tọ̀míwá. Tọ̀míwá.
Ó lẹ ti máa.
Àsìkò ọ̀rọ̀ ti tó báyìí.
What's happening here? Àsìkò ọ̀rọ̀ wo ló tó? Kí ló ṣẹlẹ̀ gangan? Talk to me. Wow. Wow.
Mo wá bẹ̀rẹ̀ sí ní wá yín káàkiri. Nǹkan tí mo gbọ́ ni pé nígbà tí mo máa béèrè, wọ́n ní gbogbo àwọn tó wà nínú mọ́tò yẹn pátápátá ló jóná tí wọ́n dá òkú wọn mọ̀.
But unfortunately, èmi nìkan ni mo survive. According to bàbá tó tọ́jú mi, wọ́n ní bí mọ́tò yẹn ṣe tumble lèmi ti fò jáde látọjú window.
Ó gbọ́ fẹ́ ni, ọ̀fẹ́ ni.
Mo kàn déédéé rí i pé mo lajú sọ́dọ̀ bàbá tó ń tọ́jú mi.
Olúwa ṣeun.
It took me a while kí n tó regain memory.
No, look, look, look. At this point in time, nothing is making sense to me. Tomiwa, you have some explanations to make. Go back and forth and lọ yìí kò yé mi now. What's all this give and take? Kí ló nǹkan tó ń ṣẹlẹ̀ gbọ́ngàn bí báyìí? Make me understand.
Ọ̀gá, ẹja ṣe sùúrù jẹ, ẹ ṣáà jẹ́ àṣẹ sùúrù. Ó yá.
4 weeks after ni mo realize pé mo ti lóyún.
You were pregnant for me?
Ah, this is super story.
Oh, wow. No, we made love. We made love once.
Abájọ náà. Mo ṣáà ń sọ pọ̀ mọ́ ẹ̀, ojú ẹnìkan tí mo mọ̀. Tẹ́ bá wo beside ibi ìpàkọ́ ẹ̀ báyìí, nǹkan ló fi pàkọ́ jọ.
I was
Oh,
and
you.
kò pẹ́ ní mo pàdé Ọlátòkúnbọ̀. Mo dẹ̀ love ọwọ́ ìfẹ́ tó nà sí mi. I was confused. I didn't know what to do at that point. Mo láti ti ọmọ sí Tókunbọ̀ lọ́rùn.
But that's not possible. No, it's not possible. Auntie mi, I met Tomiwa, a virgin.
No.
Èmi ni mo dẹ̀ disvirgin ẹ̀.
We made love.
No, we made love.
Yes, we did it. Yes, once. Once. Just once. Just once. I was confused. I was confused. I don't know.
Auntie mi, mi ò believe nǹkan tó ń ṣẹlẹ̀ yìí now. This is, I don't know what kind of claims are you both making here. I do not understand and I need to understand.
It's possible. Ó lè ṣẹlẹ̀.
But ẹ jẹ́ jáde now.
Ó possible. Má worry.
Is that my child?
Olè, ọ̀kánjúwà, olójú kòkòrò. Láti ọjọ́ tí mo ti pàdé ẹni mo ti mọ̀ pé ó lè ní oríire ilé olówó, ó wá dẹ̀bi tí àyà tí.
Tomiwa.
Ẹ ṣe sùúrù.
Tomiwa.
Yes, babe.
You're a manipulative bastard.
Super story.
Tomiwa. Tomiwa, ó jẹ́ kó yé mi wípé èmi ni ọkùnrin àkọ́kọ́ tó máa ever gorí ẹ̀. That was what you freaking told me!
I'm sorry.
That was what you made me believe!
I'm sorry. I'm sorry. I was naive.
You lied to me.
I was just naive.
Mo sọ fún ẹ.
You used me.
No, I didn't. I loved you truly.
You used me.
I truly love you.
So, oyún olóyún ni mo kọ́kọ́ sábàlẹ̀. Oyún olóyún.
Ẹ ò ṣe tábò.
You made me feel very less of myself at every given point in time tí mo bá wá sínú ilé yìí. Bàbá Kòkó.
Sá.
Ẹ̀yin náà mọ̀ pé kò sí nǹkan tí mo ṣe lólè yìí tí mo mọ̀ ọ́ ṣe. At that, even with my sister around, I make sure I fought for you every given time. I defended you with all I.
I'm sorry. I'm sorry.
But it's fine. No, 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 okay. No, okay. Mo ń tọ́jú ọmọ lọ́mọ for 9 good years.
Àwọn àbúrò ẹ̀.
Ilé náà lè ṣe sí sá.
Wow!
Ilé lè ṣe sí.
Má bínú ọkọ mi.
No, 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 it's okay. It's okay. Èmi tọ́jú ọmọ lọ́mọ for 1 Two, three, for 9 good freaking years.
Má bínú àǹtí.
Ilé náà lẹ ṣe sí sá.
It's fine. Tọ́lúwà! Ah!
Àbúrò ẹ̀ ní, ọmọ àbúrò ẹ̀ ní, ọmọ àbúrò ẹ̀ ní, ọmọ àbúrò ẹ̀ ní, ọkọ mi, má bínú. It wasn't intentional.
Ọ̀gá tamper justice
Thank you. Thank you, sir. I'm sorry, babe. I'm sorry.
Thank you.
Má bínú, má bínú, má bínú, torí Ọlọ́run, má bínú. I'm sorry.
Ẹ bá mi bẹ̀.
Kí ló ń dúró mú? Ṣe kíá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù tí ń ti pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀?
Ẹ fẹ́ sọ̀rọ̀.
Kí ló tí mo lè sọ̀rọ̀? Ibo ni wọ́n lọ? Fẹ́ lu ọmọ lọ́mọ? Ibo ni wọ́n lọ báyìí?
Just
Ọlọ́tọ̀kùnbọ̀.
Where is my child?
Ló tí wọn náà tó wọn bá wọn bá ẹ sọ̀rọ̀ ń bí òun lọ́bẹ̀.
Aṣẹ́wó.
Why is my child? So o ti plan kò fẹ́ gbọmọ bí tẹ́lẹ̀. À ń kọ́ òun parẹ́. It's okay now. Ọ̀nà tí rọmọ, don't worry. Go now, it's not a problem.
I'm not joking about it.
Kí ló ọmọ
That is my freaking child. So ẹ má dá sí.
It's okay. Sọ̀rọ̀ tó bá kọ́ máa ń jẹ̀bi lọ́nà méjì ni.
So I need my child. I need this boy.
It's ẹ ẹ ẹ madam.
Young man, young man. Leave my house. Now, get out. Get the freaking
Ejò, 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 ejò.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin bẹ́ẹ̀ wà yìí.
Èèyàn bí.
Ṣọ̀gbọ́n tẹ̀lé fẹ́ tó lè máa bá yín bẹ́ẹ̀.
Èèyàn bí ní.
Babako, you're fired. Leave my house.
Wàá sórí rẹ̀.
Ẹ̀jọ̀ yẹ ká gẹ̀ẹ́tọ̀ ọmọ ká tó lọ sí.
I say you're fucking fired. Young man.
Ẹjọ́ Ẹjọ́
Leave me. Young man, leave. Young man, leave. Leave my fucking house. Get out of my house. Are you mad? Are you mad? Are you mad? Get the fuck out of my house! Get the fuck out of my house!
Ìta! Ọkọ̀ ọkọ̀ ọkọ̀
Kókó, let me kuku die. Let me die before you kill me.
Ọkọ̀
Ejò, ejò.
Kò tí kẹrù. Ejò tó mú ẹ sókè.
Babe, babe, I love you. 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 I swear to God, I love you. I don't want to lose you.
Kò ní já fún lọ. Tí bá jẹ́ pé mo sọ máa gbé olè ní ẹ. Ọ̀yà ìta. O fẹ́ pa wo mú kó o rò ní ẹ̀. Tí o ti rí ọlọ́sẹ̀ ṣe lápò mi. O fẹ́ pa ó kù wọ.
Yes, sir. Yeah, èmi náà ni Yínká ló ń sọ̀rọ̀, sir. Of course, sir. Yes, sir. Yeah. Proposal ti mú. Yes, sir. What? We got the contract. Oh. All right, sir. Monday. Èmi náà máa jírí lọ́jọ́ Monday, sir. Yes, thank you so much, sir. Thank you, sir. Ah!
Congratulations, sir.
Oh, you believe it? Ah, God, thank you. Babe. See, as I speak to you right now,
Yes.
I'm a billionaire. Yeah! I'm not talking of millions. Like, this contract is worth 7.5 million US dollars. That's about 14 million, 14 billion naira. Thank you. Thank you. Thank you. See, I knew it. I knew you were my lucky charm. Like, you're a blessing to me. See, babe, kò tọ́ka sí ẹni ilé tó bá fẹ́, màá rà àwọn èèyàn náà mọ́lé fún ẹ. You drive the best of cars. You travel across the world. Màá fi owó bá ẹ jẹ́. Thank you.
Alaika.
Yeah.
Mo fẹ́ ká tọ́jú ọmọ wa.
Ń tọ́jú ẹ̀ náà, of course, that's my child. Kí má lówó lọ́wọ́ gan-an, kí ní last card máa ń nọlé lórí, you know it.
I know. Mo fẹ́ ká tọ́jú ẹ̀ dáadáa. I mean, èmi ni mo mọ nǹkan tí mo ń sọ. Ah, Yínká, ojú mi rí tó. Ojú mi rí tó pẹ̀lú Lọ́ládé. Àmọ́ Ọlọ́run ti gba gbogbo nǹkan.
That's right.
That child is nothing but a blessing. Good luck, charm wa ni. Please.
I can't argue less. He is indeed our good luck charm. Thank you, baby.
Thank you.
Ìyàwó billionaire.
A ò kú láyé o, ìṣe ò tán o. Ohun tá a bá gbìn, òun la mi àká. Bí mo finú tán, jọ̀wọ́ má ṣe dà mí o. Torí àmì àká, torí a ó gbére rẹ̀ o. Ohun gbogbo tàgbélé ayé ṣe, òun la mi àbá. Ohun gbogbo tàgbélé ayé ṣe, òun la mi àká. Let me love you till you die, so you love me till I die. Let me love you till you die, oh, love me till I die.
Once again,
Inú kan ni mo fi lò fún ọ.
you are welcome to your real home.
Inú kan ni mo fi bá ọ lò. Má ṣe pa mí lẹ́kún, má ṣe gbomi jẹ́ lójú mi. Jẹ́ ń bá ọ lọ, má ṣe bà mí nínú jẹ́. Mo gbẹ́kẹ̀lé ọ, mo sinmi lé ọ, má ṣe gbomi jẹ́ lójú mi. Ìfẹ́ òtítọ́ ni kò fi bá mi lò. Ìfẹ́ òdodo ni kò fi bá mi lò. Ìfẹ́ òtítọ́ ni mo fi fún ọ.